أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بكلمات الله التامات من شر ما خلق ومن همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أستغفر الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
لا إله إلا الله.
Kò sí ọba kankan
لا إله إلا الله.
tá a tún lè jọ́sìn fún tó kọjá ọba tá à ń pè ní Allahu.
إلا
Tí bá ń dùn, tí bá ń kan, tó bá kù díẹ̀ káàtó, tí bá bọ́ sójú ọwọ́ Ọlọ́run bá náà ni.
لا إله
La ilaha illallah. La ilaha illallah.
La
ilaha illallah. La ilaha illallah.
لا إله إلا الله.
Má dààmú ara rẹ. Bó o lọ bá ìyá kan, ó ní kó gbà ọ́.
لا إله إلا الله.
Bàbá kan ò lè gbọ́.
لا إله
Kó ní sí ọ̀tọ̀ bá ṣe fún ọ, ọbẹ̀ náà ni ọ́ jókòó tì náà ni.
لا إله إلا الله.
Ọlọ́run bá nìkan là ń pè nígbà tó bá dùn àtìgbà tó bá ń kan. La ilaha illallah. La ilaha illallah.
لا إله
illallah. La ilaha illallah.
صلاة ربي وسلامه على محمد عبد الله.
صلاة ربي وسلامه على محمد عبد الله.
صلاة ربي وسلامه على محمد عبد الله.
Kí Ọlọ́run bá tiẹ̀ tiẹ̀. Àtọ́lá rẹ̀ tí ò ní pin, tí ò ní pin báyìí ló ṣe máa kó bá nẹ́bí wa Muhammad.
صلاة ربي وسلامه على محمد عبد الله.
Ẹrú Ọlọ́run bá nì. Àyò Ọlọ́run bá nì kó má bá.
صلاة ربي الله Allah.
Salatu wa salamu ala Muhammad Abdillah.
Allah. Ìkẹ́ Olúwa tó pọ̀ àtọ́lá rẹ̀.
Kó lọ bá Muhammadu Abdullah. Salatu rabbi wa salam ala Muhammad
Abdillah.
Lẹ́yìn tá a kí Ọlọ́run pẹ̀lú ìtólóore jù nínú gbogbo zikiri tí ń jẹ́ la ilaha illallah, tá a tọrọ kí Ọlọ́run, tá a tọrọ kí Ọlọ́run fún Ànábì Muhammadu àti gbogbo àwọn ànábì rere tí wọ́n ti lọ àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ. A tọrọ bẹ́ẹ̀ fún àwọn àfáà wa, a tọrọ bẹ́ẹ̀ fún àwọn òbí wa àti gbogbo àwọn tó ṣe wá lóore lọ́nà kan sọ́nà kejì, gbogbo ẹni tí ń fẹ́ tiwa nítorí Ọlọ́run, kíkí Ọlọ́run, káàbù Ọlọ́run kó bá wa kárí lérí gbogbo wọn, kó dájú lérí gbogbo wọn, kó bá gbogbo wọn kalẹ̀. A kí gbogbo olólùfẹ́ wa tí ń wò wá gbọ́ wa ní dédé àkókò yìí nínú ọkùnrin obìnrin. A kíra wa wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Gẹ́gẹ́ bí àṣà wa àti ṣe wa tí a máa ń mú ọ̀rọ̀ Ọlọ́run ọba wá sí etí ìgbọ́ ara wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ láti fi lè rán ara wa létí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tó fi ránṣẹ́ sànàbì Muhammadu tó ní kó fi jíṣẹ́ fún gbogbo ẹ̀dá Ọlọ́run náà là ń gbìyànjú láti máa mú détí gbọ́ àwọn ẹ̀dá Ọlọ́run àtàwa àtìyín. Ìgbìyànjú wa Ọlọ́run má jẹ́ ó já sásán. Ọlọ́run jẹ́ á bá níbi tó lérè níwájú Ọlọ́run. A ṣe bẹ́ẹ̀, à ń ka tafsiru suratu Yusuf, àwa dúró lórí aya 50 75 ńlá kàgbẹ̀yìn níbi tí Olúwa ti sọ pé fábàdà àbíyá òyìn àti ẹ̀m qabla wi'a'i akhihi thumma istakhrajaha min wi'a'i akhihi kadhalika kidna liyusufa ma kana liyakhudha akhahu fi dinil maliki illa an yasha Allahu narfa'u darajatin man nasha wa fawqa kulli dhi ilmin alim.
قالوا إن يسرق فقد سرق أخ له من قبل فأسرها يوسف في نفسه ولم يبدها لهم. قال أنتم شر مكانا والله أعلم بما تصفون.
قالوا يا أيها العزيز إن له أبا شيخا كبيرا فخذ أحدنا مكانه إنا نراك من المحسنين.
قال معاذ الله أن نأخذ إلا من وجدنا متاعنا عنده إنا إذا لظالمون.
Níbi tá a pa ìtàn náà dé, òun níbi tí Ọlọ́run ti ń sọ̀rọ̀ Anabi Yusuf alayhi salatu wa salam pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò rẹ̀ níjọ́ tí wọ́n á rajà tó wá ṣe Anabi Yusuf alayhi salatu wa salam bíi kó dá àbúrò rẹ̀ dúró láti lè máa bẹ nítòsí rẹ̀ ní ìlú Íjíbítì tí Anabi Yusuf alayhi salatu wa salam ti ń jẹ́ olórí, tí ń jẹ́ aṣojú ọba alámòjútó ìlú níbẹ̀. Ó wá kù bí ó ṣe dá a dúró ìgbà tí ò tí ì fẹ́ kán mọ́ òun ní Yusufu, kò sí ìṣe é dá dúró. Tẹ́ bá dá a dúró, tó bá dá àbúrò rẹ̀ dúró, lábẹ́ orúkọ wo ló fi dá a dúró, kí ló pòṣe? Ó wá fa kí wọ́n hun ọ̀rọ̀ kan tí ó ṣe é sọ pé nítorí rẹ̀ la fi dá a dúró sílẹ̀ yìí. Wọ́n á ní àgé ọba tó jọ bí aha mumi tó sì lówó lérí tó jẹ́ pé gold ni wọ́n fi ṣe. Wọ́n á lọ tì bọnú ẹrù, ọ̀gángan ẹrù ẹni tí wọ́n ti bọ̀ lẹ́rù àbúrò Anabi Yusuf alayhi salatu wa salam tá Anabi Yusuf alayhi salatu wa salam fẹ́ dá dúró, ó ní wọ́n ti bọ̀ bẹ̀, wọ́n á fi síbẹ̀. Nígbà tí wọ́n á fẹ́ máa lọ, àbúrò àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ máa lọ, ní olùkéde kan wá kéde pé ẹ̀yin àjòjì yìí, ẹ dúró, ẹ dúró, ẹ mẹ́ẹ̀ lọ.
Innakum lasarikuna, ó dàbí ìgbà pé ẹ jalè o, àfẹ́ tú ẹrù yín. Wọ́n á ń sọ kí àwa àjalè rí, kò sólè nínú ìran wa, kò sólè nínú ìṣesí wa, ànábì Ọlọ́run lẹni tó bí wa, irú títọ́ báyìí wọ́n tọ́ wa. Ó ní ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, já tú ẹrù yín wò, tá a bá bá ń bẹ̀ ńkọ́? Ẹni tẹ́ ẹ bá bá ń bẹ̀, ẹ̀san tẹ́ fi sẹni tẹ́ ẹ bá bá ń tẹ́ ń wá nú ẹrù rẹ̀ náà ni pé kẹ́ ẹ mú lẹ́rú, kẹ́ ẹ mú lẹ́rú, kẹ́ ẹ mú lọ lú yín. Wọ́n lófin ìlú tàwọn nìyẹn. Ìyẹn àwọn àmà nàbí Yakubu alayhi salatu wasalam, kí òfin ẹni tó bá jalè lọ́dọ̀ tiwa ni pé a sọ dẹrú, ẹni tẹ́ ẹ bá bá ń tí ẹ̀ ń wá nínú ẹrù rẹ̀, ẹ sọ dẹrú. Wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú confidence táwọn ọmọ ẹ pé ara wọn ní kíni ìsó ti ń rùn. Nígbà tí wọ́n tú ẹrù, Ọlọ́run wa ní fabada bí ẹ̀yà tí ẹ̀ ń.
Qabla wi'a'i akhihi.
Ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa tú ẹrù náà, bàdà bí àwọn ẹ̀yà tí ẹ̀ ń qabla wi'a'i akhihi. Nígbà tí wọ́n kúkú ti mọ ibi tí ń táwọn ń wá wá, wọ́n mọ bí àwọn tọ́jú ẹ̀ sí. Wọ́n sì ní ẹni tó bá sùn là máa jí, ẹnìkan jí àpèrọ̀rọ̀. Ẹni tó bá sùn tọ́nà rẹ̀ jìnnà tí oorun rẹ̀ rí lílẹ̀ lè jí àpèrọ̀rọ̀. Ẹ mọ̀ ẹ́ la kódà bẹ́ẹ̀ dá mi sí i lára nígbà tí òkúkú sùn tẹ́lẹ̀, kò ní í ṣe, kò ní í la, ó mọ̀ọ́mọ̀ díjú ni, kò ní í lajú ọ̀hún. Wọ́n mọ n táwọn wá, wọ́n mọ bí ọ wà, wọ́n fẹ́ fúlù ara wọn. Wọ́n á nítorí káṣírí má bàa tú, kó má bàa fojú hàn yìí pé àwọn dàbí ọgbọ́n ni. Fàbádà àbí àwọn ẹ̀yà tihim, fàbádà àbí àwọn ẹ̀yà tihim qabla wi'a'i akhihi. Wọ́n ní láti kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ lérí ẹrù àwọn ẹ̀gbọ́n yòókù. Níbẹ̀ wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa tú ẹrù bọ̀ wá. Kò gbọ́dọ̀ kọ̀bálà káìmú kọ́ wá jẹ́ sí ẹrù ẹni tí ẹ fẹ́ dá dúró náà lẹ́ kọ́kọ́ tú. Níbẹ̀ náà lẹ ti bá ń tẹ̀ ń wá. Yọ́ọ́ mọ raise suspicion pé ṣé ìṣe pé wọ́n ti jọ mọ̀ sí kinní ìtẹ́lẹ̀. Wọ́n á kọ́kọ́ tú ẹrù gbogbo kálukú, ẹrù àbúrò ànábì Yusuf tán fẹ́ retain gẹ́gẹ́, òun ni wọ́n tú gbẹ̀yìn.
Thumma istakhrajaha min wi'a'i akhihi.
Ìgbà tí wọ́n tú ẹrù tọ̀tún tán tú tòsì tí wọ́n tú rodo ẹrù, thumma istakhrajaha min wi'a'i akhihi. Náà ni ó ṣẹ̀ṣẹ̀ wá mú tí ń wá jáde sí kọ́yà tí ń wá tí wọ́n fi mú mi lọ́ṣẹ̀ṣẹ̀ wá mú jáde nínú wi'a'i akhihi, níbi ẹrù ọmọ ìyá tiẹ̀ gẹ́gẹ́.
Kadhalika kidna li Yusuf.
Nígbà tí wọ́n dẹ̀ ti fẹnu ara wọn dájọ́, àwọn ẹ̀gbọ́n Anábì Yusuf alayhi salatu wassalamu, wọ́n ti dájọ́ wípé ẹni tẹ́ ẹ bá ti bá ń tẹ́ ń wá nínú ẹrù rẹ̀, ó dẹrú yín, ọ̀dọ́mọ ìlú yín, ẹ mú sọ́dọ̀, kò tẹ̀lé wa lọ lú wa mọ́. Wọ́n ti fẹnu ara wọn dájọ́. Nígbà tí wọ́n padà rí nǹkan wá nínú ẹrù àbúrò Anábì Yusuf alayhi salatu wasalam, ó kú kán mú dájọ́ ṣe, kò ní lè tẹ̀lé wọn lọ sí ìlú wọn mọ́. Kàdálíkà, Ọlọ́run ní báyìí kìdínà lè Yusufa la ṣe dá bí ọgbọ́n akọ́ Yusufu bí ó ṣe dọ́gbọ́n yìí. Yẹn ni pé àmọ̀ sí Ọlọ́run ń bẹ ń bẹ. Ṣé mọ̀ pé abira wa ń jẹ̀jọ́ pé ṣó wàá tọ́ fòdì ń di ànábì Ọlọ́run alayhi salatu wasalam kọ́ máa wá kúrò lè máa yàn lẹ́ni tó mọ̀ pé kò jalè? Àwa níbẹ̀ ni àbúrò ànábì Yusuf alayhi salatu wasalam tán fẹ́ kúrò lè mọ́ náà mọ̀ sí so kìí ṣe rọ́mọ́. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé kìdínàlì Yusufa, Ọlọ́run la mọ̀ sí sọ́tán, Ọlọ́run la mọ̀ sí, ẹni tán purọ́ mọ́ náà ní àmọ̀ sí, èèwà ń tiẹ̀. Torí tá a bá ṣẹ̀ méjì náà lẹ̀ṣẹ̀ nínú kó jọ́lọ́run la ṣẹ̀ directly, àbí kó sì jẹ́dọ̀ Ọlọ́run la ṣẹ̀, àbí ká kó méjèèjì papọ̀ nígbà míì. Àwọn ìran ẹ̀ṣẹ̀ kan bẹ tó ẹ sí pé Ọlọ́run la ṣẹ̀ tá a bá kọlù. Tíyẹn bá ṣe ṣìnà tí èṣe ìyàwó ìyàwó ló bá sùn, Ọlọ́run ló ṣẹ̀, Ọlọ́run ni ó ṣẹ̀. Ẹni bá jalè, ẹ̀dá ló ṣẹ̀, ó dẹ̀ tún ṣẹ̀ Ọlọ́run náà. Ṣe tí ń rí i pé ń pín sí méjì méjì? Ẹni bá sọ̀rọ̀ èèyàn láì dáa lẹ́yìn tó bá yàn ló kọjẹ́, ó ṣẹ̀ ẹ̀dá, ó tún ṣẹ̀ Ọlọ́run. Ọ wá nímọ̀ lọ tọrọ àforíjìn lábẹ́nú pé tó òfófó lágbájá tí mo ṣe o, Ọlọ́run mo túbà. Ọlọ́ bóun náà ẹ yóò fi ọ sínú hell, yóò tú ẹ̀ṣẹ̀ yẹn lọ́rùn rẹ̀. Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe kíni, yóò foríjìn ọ́. Ọlọ́run tá a bá kúrò lè mọ́ yẹn, aṣẹ́ ní tá a kúrò lè mọ́, àtúnṣe lọ́hùn. Àwọn méjèèjì tí wàá tú Yusufu kalẹ̀, ẹni tán kúrò lè mọ́ lòun faramọ́, ọba tí àbá ní Yusufu ṣe náà lòun faramọ́, ó lóun faramọ́ kí Yusufu ó dánrú ọgbọ́n bẹ́ẹ̀. Kàdálíkà
Kidna li Yusuf.
Àwa la kọ́ bó ṣe dọ́gbọ́n náà, tí ń túmọ̀ sí pé gbogbo ọgbọ́n náà kọ́ lè wọ̀. Àwọn ọgbọ́n kan bẹ àfi gbáyé gbádùn ni, tó yẹ kí wọ́n náà mọ bí wọ́n ṣe dárú ẹ̀, ó yẹ kí wọ́n náà ṣe kí ni, kọ́ mọ bí wọ́n ṣe dá irú ọgbọ́n bẹ́ẹ̀.
Àwọn ọgbọ́n kan bẹ wọ́n fẹ́ ba ayé jẹ́ ni, kì í ṣe ọgbọ́n tán pè lọ́gbọ́n náà láburú. Ọgbọ́n là fi ń darí ẹ̀kọ́nọ́mì inú ìlú tí ò fi ní láàyìn. Ọgbọ́n níjọba ó fi mọ ọmọ déédéé táàkì wo ló yẹ káwọn gbà. Ọgbọ́n la Anabi Yusuf alayhi salatu wa salam dáńjọ́ tí ń sọ pé ẹ má fi gbogbo ẹnu jẹun alátọ́balá, ẹ má fi gbogbo ẹnu jẹun, ẹ dáko, ẹ jẹ díẹ̀, tọ́jú díẹ̀ díẹ̀, tẹ́ bá tọ́jú ìní ó máa wúlò fún yín lọ́dún 7 tẹ́bi ó fi pa yín. Ọgbọ́n ni. Ọgbọ́n la Anabi Yakubu alayhi salatu wa salam dáńjọ́ tí ń sọ pé la tadkhulu min babin wahidin, ìlú tẹ̀ ń lọ yẹn, ẹ̀yàn ọmọ yìí, ẹ má wọlé papọ̀ nítorí àwọn olójúbú. Ọgbọ́n nù. Ìyẹn máa gbáyé pẹ̀lú ọgbọ́n, ìyẹn máa gbáyé pẹ̀lú òye. Àwọn oníbísínẹ́sì ó sọ fún ọ pé má kó gbogbo ẹyin rẹ sínú báskẹ̀tì kan náà, nítorí nígbà tí báskẹ̀tì yẹn ó bá jábọ́, tẹ́nìkan ó bá kọlù, kó máa jẹ́ pé gbogbo ẹyin tó ní náà ni ó ṣe kíni ní ọ̀fọ́. Wọn ò ní kó pín ẹyin rẹ sínú báskẹ̀tì ọ̀tọ̀ọ̀tọ̀, diversify risk rẹ, wọ́n pè ní risk diversification. Ìtumọ̀ ẹ̀ ní pé o ní 10 million, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ bísínẹ́sì, gbogbo 10 million yẹn náà ló wá kó sí bísínẹ́sì kan, odindi bísínẹ́sì kan, kó 10 million lé lérí. Ẹ̀rí rí o, ó mọ bá ṣe ń ṣe bísínẹ́sì, torí ìtagbà kó bá dé yóò dé bọ́ọ̀lù odindi náà ni, kò ní dé láàbọ̀. Wọn ní kó diversify ẹ̀. Ẹlòmíì gẹ́ máa ṣe bóun ní bísínẹ́sì ọ̀tọ̀ọ̀tọ̀, pé ìran bísínẹ́sì tí ọ̀jọ́ra wọn lòun ní. Já òun ṣe bísínẹ́sì, òun jẹ́ civil engineer, ní tí wọ́n á yọ blọ́ọ̀kù ní sáìtì kan, ń ta blọ́ọ̀kù, ó tún ta sìmẹ́ǹtì, ó wá ṣe bí bísínẹ́sì ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kì í ṣe bísínẹ́sì ọ̀tọ̀ọ̀tọ̀, bísínẹ́sì kan náà ló ń ṣe. Nítorí tí khasara bá bá ń tán pè nílé kíkọ́, bóyá ìjọba bẹ̀rẹ̀ sí ni máa hálẹ̀ ọ̀fẹ́ fáwọn èèyàn lérí àyẹn, ojú ti sìmẹ́ǹtì, ojú ti blọ́ọ̀kù, bó bá tún tomi náà, ojú ti tomi tó tún, torí bísínẹ́sì kan péré ló ń ṣe. So wọ́n máa study correlation tí ń bẹ láàrin gbogbo bísínẹ́sì yẹn, pé ṣé positive correlation ni àbí negative. Pé nítorí tí bísínẹ́sì eléyìí bá lọlẹ̀, ṣé lè ṣì lè survive? Nítorí tówó bá wọlé ń bí mọ́, sówó sì lè mọ́ wọlé ń bí, tí òfin ní jẹ́ sí pé bí ebi gbogbo yóò jọ pa ó papọ̀ lẹ́ẹ̀kan náà. Ńlá Anabi Yusuf, Anabi Yakubu alayhi salatu wa salam náà dánwò òun, ó ní la tadkhulu min babin wahidin, ẹ má bàbí kan wọlé, wadkhulu min abwabin mutafarriqa, ẹ wọlé lọ́tọ̀ọ̀tọ̀. So àwọn ọgbọ́n tí yẹn lè fi ṣayé ní ọ̀rọ̀ ọgbọ́n la sọ débẹ̀, ké ìyẹn lè dá àwọn ọgbọ́n kọ̀ọ̀kan tí ò bá ní ba nǹkan jẹ́, àwọn ète tí ò ní bayé jẹ́, ìyẹn lè fi ṣayé. Ète ni kóbìnrin kó wò pé èmi àti ìyálé mi àjọ ń bẹ lọ́dọ̀ ọkọ, wọ́n tún fẹ́ láyè lọ́dọ̀ ọkọ mi yàtọ̀, kọ́ wá sáré lọ kọ́ wọ́n ṣe ń pè kọ́ ẹ̀rọ lu rẹ̀ sí catering school kan, kọ́ lọ kọ́ bí wọ́n ṣe ń dáná, ó tún fẹ́ mú oúnjẹ sè ju, kó sì mọ́ disclose ẹ pé tóun lọ ṣe ni. Ó kàn ra mọ́ ẹ kóun àtọkọ rẹ̀ jọ mọ̀ sí i, kó ra mọ́ lọ kọ́ díẹ̀ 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 díẹ̀, kankan máa rí i pé ìdáná rẹ̀ ń yí padà. Ète ni. Àmọ́ kí lè tè yẹn fẹ́ àtìwò, ó fẹ́ tún nǹkan ṣe ni, kò fẹ́ bà nǹkan jẹ́. Ẹ̀sọ́ kìí ṣe gbogbo ète ní ọ̀dà. Ìran ète ń bẹ tí làwọn afóhùn fíkìú fi máa pín hílà sí méjì. Wọ́n ní hílà mahmuda àti hílà madmuma. Ìran àwọn ète tí a faramọ́ nínú ẹ̀sìn àtàwọn ète kan tá a faramọ́ tó yẹ pé èèwọ̀ ni. Torí àwọn èèyàn dètè dètè tí wọ́n tún dètè fọba fọlọ́run ọba tó ṣẹ̀dá wọn níbi àwọn òfin Ọlọ́run. Àpèjúwe kan ẹ jẹ́ ń fún yín nínú àwẹ̀ Ramadan. Ẹ mọ̀ pé ó ṣèwọ̀ kí ọkọ àtìyàwó bára wọn láṣepọ̀ lọ́sàn-án Ramadan náà. Ó ṣèwọ̀ bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́, ẹnu kò sí, kò dàrú nù Islam. Ó ti wá bá ọkùnrin yìí délẹ̀, àbóbá ìyàwó délẹ̀ lọ́sàn-án Ramadan, ń ṣe wọ́n bí kan ṣe nǹkan. Kí ni káwọn wá ṣe? Kí ni káwọn ó ṣe? Wọ́n á gbéra, ẹjẹ́ á sọ pé wọ́n ń gbèkó, wọ́n á gbéra, wọ́n kóra wọn sínú ọkọ̀. Ìgbà tí wọ́n fi rìn ní wákàtí kan, wọ́n ti bára wọn ní express Ìbàdàn, wọ́n ti fẹ́ wọ Ìbàdàn. Ìgbà tí ó fi di 30 minutes, wọ́n ti wọ Ìbàdàn. Wọ́n rẹ́ǹtì hòtẹ́ẹ̀lì kan, wọ́n wọ bẹ̀, wọ́n ṣe nǹkan fẹ́ ṣe ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti dá ṣe ìrìn àjò? Ẹni bá dẹ̀ ti já ṣe ìrìn àjò, sáwẹ̀ ṣe dandan fún un? Kò ṣe dandan fún un. Tó bá bára wọn sùn nìbàdàn, tí wọ́n gbéra lẹ́kọ̀ọ́, Èkó gangan ni wọ́n bèèzì sí. Wọ́n yìí ṣe àṣìrìn àjò, Èkó ni mùkọ́ọ̀mù wọn, Èkó ni wọ́n rìsáìdì sí. Nìbàdàn àṣìrìn àjò ni wọ́n lẹ́nu ìrìn àjò tí wọ́n ṣe wọn. Nínú ṣẹ̀ríà, ẹnu kò sí pé kò ṣe dandan fún wọn kán gbààwẹ̀ tán bá ń ṣe ìrìn àjò. So wọ́n ní àǹfààní àti mọ́ gbààwẹ̀ ńjọ́ náà. Wọ́n ti rìn déédéé ìrìn àjò tíyẹn lè sọ pé Olúwa ti yọ̀ǹda àwẹ̀ fún yín.
Àbí kò ṣe bẹ́ẹ̀, wọ́n lọ sábẹ́kúta nítòsí lọ́dọ̀ àwọn àfáà mi, Abẹ́òkúta ti tó nírìn àjò, nítorí pé déédéé distance wo lo ní láti travel kan kó tó dá ṣe ìrìn àjò nù Islam kò ní nọ́mbà látọ̀dọ̀ ànábì. Àkíyèsí istiqra'u làwọn àfáà fi mú jáde. So lọ́dọ̀ àwọn àfáà míì, dodo tí aráyé bá ń pè ní ní àjò nínú àṣà lu yín, déédéé rìn tó rìn tó fi sọ pé ṣe ìrìn àjò ni ọ́, ó ti dà ṣe ìrìn àjò náà nù. Àbó tiẹ̀ ti fi ìlú kan lẹ̀, ẹ ti fi gbogbo gbòòrò ìlú yẹn lẹ̀, kẹ́ tó wọ̀ gbòòrò ìlú mi, ẹ ti kan gbó, kẹ́sì tó wọ Abẹ́òkúta ẹ kan gbó tẹ̀ bá gba àwọn ọ̀tà kọjá o. Tẹ̀lé bá yẹ pé àwọn wọ́n ti ń pè mọ̀wé lẹ́gbàá kọjá, ẹ ti dá ṣe ìrìn àjò. Wọ́n wá lọ bẹ̀, wọ́n lọ ṣe nǹkan fẹ́ ṣe. Ṣé ẹ mọ̀ pé tó bá dẹ̀yìn Ramadan tán bá fẹ́ san àwẹ̀ padà, àwẹ̀ ọjọ́ kan wọ́n fi san padà. Tán bá bára wọn sùn lẹ́kọ̀ọ́, wọ́n san àwẹ̀ oṣù 2, àwọn méjèèjì oṣù méjì méjì tí ò ní dín. Tán bá bára wọn sùn jọ̀hún ní Ìbàdàn, àwẹ̀ ọjọ́ kan wọ́n san. Ète nu hílà ni, àmọ́ kì í ṣe mahmuda, kì í ṣe téèrè. Àwọn àfọwọ́mímọ́ ni gbogbo ẹni tí máa ń dárú ète bẹ́ẹ̀ kò palẹ̀ mọ́ fálkìyàmọ́ rẹ̀. Adájọ́ ẹ̀sìn ò ní rí ọmú ń pọ̀ jẹ̀bi ẹ̀sìn, ìwọ sì mọ̀ lẹ́mìí ara rẹ̀ pọ̀ jẹ̀bi, níta ń pè létè náà nù. Àbí ẹni tí zaka ti owó rẹ̀ ti tó kó yọ zaka, ẹ máa pọ́ dọdún làmọ́ yọ zaka, ọdún gbọdọ̀ ó gbọdọ̀ kádùn ní zaka owó hawalanu hauli nu májẹ̀mú rẹ̀ ni kó kádùn. Yọ wá pé ọdún kan lóṣù tí ń bọ̀, September làwọn ayé right, yóò pé ọdún kan ní ending October, ó kù oṣù kan àbọ̀ lọ àwọn pé ète wo ló lè dá obligation zaka òfin ní wọ owó rẹ̀ ò fẹ́ yọ ọ wàá ṣe wàá transfer owó yẹn lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ọmọ rẹ̀ ó lé lóòbùn wọn, ọmọ lábẹ́ ẹ sáré ṣe àkáǹtì fún wọn náà ní beneficiary, wọn náà ní signatory, wọn náà ní gbogbo ẹ̀, ẹ transfer sí àkáǹtì rẹ̀. Ọmọ lágbájá yìí náà, mo bòun náà, mo bòun náà. Understanding ti jọ wà láàrin pẹ́ dá wọn ò dówó yẹn padà. Àwọn mọ̀mọ́ wọn náà mọ̀ bẹ́ẹ̀ pé owó yẹn ó padà. Àbọ̀rẹ́ rẹ kan tó trust tó ti mọ̀ pé ó fẹ́ yọ zaka ni, ó bá ló bọ̀n, ó bùn lówó ńláńlá, kó 50 million fún, kó 70 million fún, ó fẹ́ yọ zaka ní ti ń ṣe ọ̀nà. Tóṣù tó yẹ kó yọ zaka bá ti wá dé, tíjọ́ yẹn bá ti kọjá ní ó bá transfer owó náà padà sí ọ. So ìjọ zaka, ìjọ obligation zaka yẹn ká ọmọ láì lówó lọ́wọ́, so kò sọ obligation yẹn lọ́rùn rẹ mọ́. Ìjọ tán dáwó yẹn padà fún ọ lẹ́tùtún ìjọ ká, ẹ tún gbọ́dọ̀ ka ọdún kan míì kọ obligation yẹn tún tó sọ̀kalẹ̀. Bí ó ṣe dàbí ìgbà pé wọ́n escape zaka nìyẹn títí tó fi lọ kan ọba tó ní zaka ń jọ àlùkìyàmọ̀. Ète ni, àmọ́ kò gbé èèyàn débi tó dáa. Àbírú rẹ̀ míì nínú ọ̀rọ̀ nìka nínú òfin Ìsìláàmù, wọ́n pe ok, òfin kan bẹ́ẹ̀ pé tá a bá ọba kọ̀yàwó lẹ̀, tíyàwó yẹn jáde lọ́dọ̀dẹ̀ rẹ̀ tó dá padà nígbà tí ń ṣe àìdá lọ́wọ́, opó ń bẹ tí wọ́n máa ń ṣe tá a bá kọ obìnrin lẹ̀, kì í ṣopó tóbìnrin bá tọkọ rẹ̀ bá kú nìkan. Akọọ́lẹ̀ yóò ṣe àlàádà mẹ́ta kó tó máa lọ. Ó dá padà kó sọ pé ọkọ lẹ̀ mọ́ nígbà tí ń ṣàlàádà lọ́wọ́, ọba náà ó kúrò nílé rẹ̀. Ìgbà tẹ́ bá tuntun gbà padà, àfi kẹ́ so igi tuntun míì, kò kàn ní kẹ́rù wọlé bá ní. Ó tún wọlé lẹ́ẹ̀kejì, ẹ tún kọra yín lẹ̀, ó tún wọlé. Kíkọ́ ọ̀lẹ̀ yẹn ti di ẹ̀ẹ̀mejì. Tẹ́mẹ̀ ẹlẹ́ẹ̀kẹta bá ti wáyé ń pẹ́, ẹ tún kọra yín lẹ̀ lẹ́lẹ́ẹ̀kẹta, kò sáǹfààní fún yín láti fẹ́ra yín mọ́ gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Hatta tẹ̀ǹkì hazawjan gẹ́yìràwó, àfi kọ́ lọ́ọ́ márì ọkọ mi. Ẹ ìwọ ọmọ yìí, ọmọ yìí rẹ nu, ẹ gbọ́ra yín yé nu, ẹ tọ́lé ọkọ mi wò kóun náà, wọ́n náà fẹ́yàwó mi, jóun náà lọ́lé ọkọ mi, kẹ gbé yẹ káwọn ẹlòmíì ò bọ́ lówó. Bóyá tó bá rí tọ́jú ọkùnrin mi lára rẹ̀, bóyá ojú rí ọ̀ṣà náà pé ah, òun ọmọ ipá yìí kẹ́ dáa tó báyìí, ojú rí ò ní padà gbà á mọ́ tó bá ti rọ́kùnrin mi pẹ̀lú ẹ, ọkùnrin mi pẹ̀lú ẹ. Wọ́n bá ti rí pé tí ń kọra yín lẹ́lẹ́kẹ̀ẹ́ta bẹ́ẹ̀, ṣẹ̀ríà ní afẹ́kọ́lọ̀ fẹ́ lómi. Ẹ ti wá kọra yín lẹ́lẹ́kẹ̀, ìbínú yìí náà ní gbogbo ìgbà, kó má ti ṣe àṣemọ́ṣe kan, mọ̀kọ́lẹ̀ mọ̀kọ́lẹ̀ mọ̀kọ́lẹ̀. Ó ti wá di pé ẹ ti ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ lẹ́tọ̀ọ́ àti fẹ́ra yín mọ́, igi ò ṣeé so mọ́, àfi kó lọ lé ọkọ mi gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Tí ó bá dẹ̀ tí ready àti lọ lé ọkọ mi, ó dijọ́ tó bá tó ready. Tó bá délé ọkọ mi, òun náà ó dijọ́ tọkọ òun bá tó kọ̀ ọ́ lẹ̀. Ọkọ mi tọ́lọ̀ fẹ́, ó dijọ́ títọ̀ òun bá ní òun fẹ́ kọ̀ ọ́ lẹ̀, tó wá kọ̀ ọ́ lẹ̀ tán ni wọ́n ṣẹ̀ tún lè padà wá pé ọ̀fẹ́fẹ́. So ó dúró ní waiting position fún àìmọye ọdún.
Àwọn èèyàn wá fẹ́ káàkó, wọ́n fẹ́ dọ́gbọ́n, wọ́n fẹ́ dètè, wọ́n wà lọ bẹ́ẹ̀ nìkan sọ, wọ́n lọ rẹ́ǹtì òun iṣẹ́ náà dandan tóun ṣe nù. Wọ́n á sọ fún oyè àsọ ó dẹ̀ trust yẹ á ní mo fẹ́ kọ́ fẹ́ ìyá alágbájá tí mo kọ́ lẹ̀, mo sì ṣe náà ni mo bínú, mo sinú bí ìyìn lè tún fẹ́ mọ́, wọ́n á fẹ́ kọ́ ọ lọ bá mi fẹ́ ẹ sì so igi. Gbogbo ń tá dẹ̀ fi so igi inú Islam ó kọjá ìṣẹ́jú 10, kódà kò tó ìṣẹ́jú 5. Ó ní kàn nídìí kẹ́yìn àwọn tó yẹ kó péjú síbi ó péjú síbẹ̀, kẹ́ ẹ sì san owó ògì, igi ti so. Mo fẹ́ kẹ́ ẹ so igi, ó so igi ẹ̀, yóò di ìyàwó rẹ̀. Ó ti yé òun náà, ìyẹn ìyàwó, ń pé àrèǹjì lásán ni àrèǹjì ẹ̀ nítorí kó lè rí bí wọlé padà. Nìkáwò tàhálìlì ni wọ́n ń pè é. A wá gbé ọkùnrin òun dìde, tó bá lóun fẹ́ ṣáàjì owó, tó bá sì lóun fẹ́ sórí ibú yẹn lọ́fẹ̀ẹ́ náà ni kò sábúrú. Ẹ òun ni àtẹ́yìsùl musta'ar ni wọ́n pè é làwọn àfọwọ́mí màmá kí bóyá ó sì wà nù àdìsí ni ìrántí wọn. Eléri ibú tá a rẹ́ǹtì nítumọ̀ ẹ̀. Òun ni ó wàá ṣe bí ọkọ yóò fẹ́ obìnrin yẹn. Àjọyé ti jọ wà láàrin wa pé mọ́ súnmọ́ o. Tó bá ti wá fẹ́ tán, yóò lóun kọ̀lẹ̀ láàrin very short period, yóò lóun kọ̀lẹ̀. Tó bá ti kọ̀lẹ̀ bẹ́ẹ̀, arábìnrin yẹn, ọkùnrin tá kọ́kọ́ wà láǹfààní àti fẹ́ wọlé padà. Sẹ́rí kún àríǹjẹ ànábì wa ni ọ̀hún ẹ̀ ń tanra yín ni hatta yadhuqa asilata. Wọn lè kọ́ra wọn lẹ̀ bẹ́ẹ̀ àfi tọkùnrin tó fẹ́ sí kejì yẹn bá tó tọ́ adùn obìnrin yẹn wò, àfi kó kì í mọ́lẹ̀ kó bá a sùn. Yẹn ni pé ntọ́ ń sá fún yẹn gẹ́gẹ́ tó fi ń pé má fọwọ́ kàn ó kàn ọ́ra so igi yẹn ní wọ́n bá so igi yẹn tán àìpẹ́ kó ló kọ́ lẹ̀ hàn. Ànábì ni kọ́ tọ́ wò, kọ́ tọ́ wò. Obìnrin yẹn náà kóun náà tọ́ ọkùnrin yẹn wò. Tó ní bá ti tọ́ra wọn wò, arrangement lè change pé sọ́rí ọ̀rẹ́ ń rò pé alágbájú lè padà sọ́dọ̀ rẹ̀ mọ́. Ànábì sì ní làánà Allahu al-muhallilu wal-muhallala lahu, làánà Allahu al-muhallila wal-muhallala lahu. Ọlọ́run ṣẹ́bi lé ẹni tí ń ṣe tàhálílù àtẹni tá a ṣe é fún, ẹni tó lọ intermediary tí ń bá wọn arrange irú relationship bẹ́ẹ̀. Ète kan nìyẹn náà tán fẹ́ fi dẹ́bu òfin Ọlọ́run ọba, tán fẹ́ fi escape ìdájọ́ Ọlọ́run ọba tí Islam ọ̀fẹ́ rú ẹ̀. Àbí níbi kátàkárà nígbà tọ́lọ́run lóun ọ̀fẹ́ rìbá, ni pé owó èlé ó ṣe é wọ̀, a sì fẹ́ jẹ owó èlé, ọ̀nà wo ni ká gbé gbà o? Yín wàá sọ fún ọ pé àfà yín ta rìmọ́tò, èló ló fẹ́ yá? Ó ní ó fẹ́ yá ₦100,000, onídìí ẹ̀ ó fẹ́ fi ṣe òde ìyàwó. Kò sì tọ́ fún mi nínú ṣẹ̀rí Ọlọ́run kí n cháàjì rẹ ní owó kankan lórí ẹ̀, kí n wá ní ẹ 100,000 yìí ọba ń fi dá ₦130,000 padà, àbọ̀ ọba mi fi dá ₦170,000 padà lápèjúwe. Kò tọ́ fún mi kí n cháàjì kankan lórí ẹ̀, ọba ti yàtọ̀ sí táwọn pè ní actual cost àbí nǹkan kan bẹ́ẹ̀. Ọ wá ní àfa màá wá èyí tá a fi ṣèyẹn jẹ́ ń ta kínní fún ọ. Mo wá gbé tíra kan lẹ̀, mo ní mo fẹ́ ta, ẹjẹ́ á sọ pé tíra yìí lápèjúwe ń tà fún ọ ní ₦100,000, àmọ́ ₦100,000 ni mo kà sí cost yẹ, sorry, ń tà fún ọ ní ₦130,000. Yọ máa yà ọ lẹ́nu pé o lówó lọ́wọ́ náà ló fi wá bá mi, èwo tún ní kí n tún ta nǹkan fún ọ, kò sówó lọ́wọ́ rẹ ni mo wọ̀rí, kì í ṣèṣin lọ́sàn-án. Tí n bá yọ lówó gbà ó lọ́ọ́ dáwó padà onígbẹ̀yìn oṣù tí ń bọ̀, ìgbẹ̀yìn oṣù tí ń bọ̀ yẹn náà lọ́ọ́ bá mi san ₦130,000 owó tíra yìí, ₦130,000 owó tíra yìí, ìgbẹ̀yìn oṣù tí ń bọ̀ náà lọ́sàn lọ́ọ́ bá sì ra tíra immediately. Wọ́n máa wojú tíra yìí pé tíra kọ́ lọ wá wọ́, owó ló wá wá, ó tún sì jẹ gbèsè kún ti tẹ́lẹ̀. Yìí wàá sọ fún un pé ó yá ta tíra yìí fún mi nísìn padà. Lérí ìjókòó náà láàrin 5 minutes, ọba tún ta tíra òun padà fún mi. Èló ló wàá tà fún mi? ₦100,000 lọ́tà. Èmi ọ̀ wàá rà lọ́wọ́ rẹ ní cash, ń sì kó ₦100,000 fún ọ lẹ́ẹ̀kan náà. Mo ra tíra lọ́wọ́ rẹ ní ₦100,000, kò jù báwọn lọ. You understand? Kí la dọ́gbọ́n ṣe o? Mo yá ọ ₦100,000, mo fẹ́ fi gba ₦130,000 ní ìgbẹ̀yìn oṣù tí ń bọ̀. Iná ń pè ní ẹ̀yìnà bẹ́ẹ̀ ọ̀nlẹ̀ ẹ̀yìnà tí ẹja sọ pé gbogbo àfàsìlámù wọn takò. Àwọn ọ̀rọ̀ kan tán máa ń wá látọ̀dọ̀ Mọ́mù Ṣáfì pé kò takò, ìyẹn náà lálàyé nù. Tí wọn àbá jòkó àríǹjì ẹ̀ bá ṣe jọ sọ tó yéra wọn ká tó ṣe yìí, ìní Mọ́mù Ṣáfì ní kò sábúrú tó bá yẹ pé coincidentally lọ́kàn ṣẹlẹ̀.
Mo kàn ṣe ìṣìta tíra yìí fún ọ nísìnyí ₦130,000. Ìgbà tí ó ṣèrà tó lọ tó bọ̀ tó ní abẹ́tù like tíra yìí, àmọ́ like ẹ̀mí gan ọmọ tó ṣe mí tí mo fi ra tí mo fi tà á fún ọ, tà á padà fún mi, lọ́ba tún tà á fún mi ní ₦100,000. Kò tí èyí bá ti ṣe pa àríǹjì ẹ̀ bẹ́ẹ̀, Imam Shafi'i ní òun ọ̀rá burú bẹ́ẹ̀, òun kàn kórè rẹ̀ dé. Àmọ́ àwọn àfa Ìsìlámù yòókù ní èèwọ̀ ni, torí pé in replicate rìbá náà ni, adọ́gbọ́n yára wa lówó náà ni. Àwọn ète yẹn láráyé gbọ́njúmọ̀ láti lè mọ escape òfin Ọlọ́run ọba, pé àfẹ́ àbáìdì pẹ̀lú òfin Ọlọ́run. N tá a sọ débẹ̀ ni pé àwọn òfin kan ń bẹ, àwọn ète kan ń bẹ tó dáa tí Islam faramọ́, àwọn ète kan ń bẹ tí ò dáa. Anabi sallallahu alayhi wa sallam náà kọ́ yẹn létè níjọ́ tí kan náà sàhábà rẹ̀ tó ní kó máa mójútó àwọn nǹkan oko Khaybar, àwọn làbídùn tí ń wù ń bẹ̀, tí ó wá jábọ̀ fún anabi sallallahu alayhi wa sallam tó ní òun ti ta àwọn làbídùn tóun kó jáde ń bẹ̀, làbídùn tí kì í ṣe quality original ni. Òfin rìbá, nínú òfin rìbá tá anabi sallallahu alayhi wa sallam dẹ̀ ṣàlàyé fún gbogbo mùsùlùmí ni kí tẹ́ bá fi làbídùn ra làbídùn, ẹ jẹ́ kó máa jẹ́ dèdè kan náà, kẹ́ sì gbé fúnra yín lẹ́ẹ̀kan náà. Tí ó bá ti jẹ́ dèdè àbẹ́ gbé fúnra yín lẹ́ẹ̀kan náà, rìbá ti wọ̀. Tí wọ́n máa fi làbídùn ra jàǹjọ́ náà, òun náà wà nípò owó, ó sì wà nípò oúnjẹ tí ọkọ mọ̀ nínú ìlú. Anabi sallallahu alaihi wasallam wa ń bi pé àwọn làbídùn tí tó ní kí wọn kì í ṣe quality tó dáa tó pè ní ràdí tó kó jáde ńbẹ̀, ǹjẹ́ déédéé náà ló fi ra nígbà tó fẹ́ lọ́ọ́ fi gba èyí tó jẹ́ quality lọ́jà? Òun lọ sọ́jà, ó kó làbídùn tí ò lálàáfíà, ó kó lọ sọ́jà, ó wá fi apẹ̀rẹ̀ méjì rẹ̀, apẹ̀rẹ̀ méjì làbídùn tí ò dáa, ó fi gba apẹ̀rẹ̀ kan làbídùn tó dáa. Ṣe kó ti jẹ̀bi rìbá? Anabi ní rìbá lọ jẹ yìí. Ntọ́ ọba ṣe ni pé sórí làbídùn méjì tí ò lálàáfíà yẹn, anabi wa kọ́ lọ́gbọ́n bí ó ṣe escape òfin rìbá lọ́nà tí ò ní forí gbá ṣẹ̀ríà. Ọ bá ta làbídùn apẹ̀rẹ̀ méjì yìí kó o fi gbowó, iye tán bá wá fún ẹ yẹn, ọ wà fi owó yẹn ra làbídùn ìtọ́ba ká ní gidi. Ìyẹn ni solution. So làwọn afáàfin máa ń sọ pé irú àwọn hiyalu báyìí òun ò burú nínú ṣẹ̀ríà Islam. Ọlọ́run ní kàdálíkà kidnali Yusufa, bá a ṣe kọ́ Yusufa lọ́gbọ́n dànù.
ما كان ليأخذ أخاه في دين الملك إلا أن يشاء الله.
Kò bá ṣòro fún Yusufu láti mú ọmọ ìyá rẹ̀ fi dínì limaliki sí inú pálásì ọba, sínú ìṣọba wọn, ìjọba wọn. Ó fẹ́ retain ẹ̀ síbẹ̀, ó fẹ́ dá dúró síbẹ̀, kò fẹ́ kó tẹ̀ láwọn ẹ̀gbẹ́ ẹ̀. Kò bá mọ́ ti rọrùn fún Yusufu àti ṣe bẹ́ẹ̀ tí ẹ bá ṣe ipa ọlọ́wọ́n ọba lakọ bí ó ti gbọ́dọ̀ ni.
نرفع درجات من نشاء.
Wa fawqa kulli dhi ilmin alim.
لذي علم عليم.
Ọlọ́run ní narfa'u darajatin man nasha'u, ẹni tó bá wọn àwọ̀ Ọlọ́run ọba là á máa gbé sókè. Àbí narfa'u darajati man nasha, ẹ tí ò ní ní tanwin, narfa'u darajati man nasha, ẹni tó bá wọn àwọ̀ Ọlọ́run ọba á gbé darajatu rẹ̀ gùnkè, á gbé ipò rẹ̀ gùnkè. Olúwa ń júwe pé ibi tí Yusufu ti ṣàgbà àwọn ẹ̀gbọ́n rẹ̀ kò níye, nínú ibi tó ti jù wọ́n lọ ní pé ó tún gbọ́n jù wọ́n lọ, lẹ́yìn kọjá ànábì Ọlọ́run, ọ̀rẹ́ wà jù wọ́n lọ, ó tún sì wá joyè, ó níṣẹ́ lọ́wọ́, ó tún wá gbọ́nú gbọ́n lẹ́yìn jù wọ́n lọ. Náà rọ̀ fáwọn darajatin.
من نشاء.
Ọlọ́run lè fa àbúrò sókè nígbà tẹ́gbọ́n ò tí ì níṣẹ́ lọ́wọ́. Ọlọ́run lè ṣàánú ìyàwó nígbà tí alẹ́ ò tí ì ráàánú Ọlọ́run. Nàrọ̀ fáwọn darajatin man nasha. Mo ti pẹ́ nílé ọkọ kò túmọ̀ wípé káwọn ọmọ rẹ̀ ó ní láárí. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ délé ọkọ lè wà lọ́kì jù ọ́ lọ. Olúwa ní tò ó.
من نشاء.
Ẹ wá fa ọkọ̀ kò lédè
لذي علم عليم.
Ìmọ̀ tá a fi mọ Yusufu yìí tí ó fi ṣàgbà àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó dáyé bá, ó bá wọn láyé ni. Ọlọ́run tó wá ní kó jẹ́ akẹ́yìndé gbẹ̀gbọ́n. Ọlọ́run ó fa Yusufu lọ́wọ́ sókè láwùjọ àwọn tó jù lọ, àwọn tó jù lọ. Ọlọ́run ní nàrúfà àwọn daraja àti máa nàṣà, ẹni tó bá wùn wá là máa ṣe bẹ́ẹ̀ fún. Wàfà ọkọ̀ kò lédè
علم عليم.
Gbogbo ẹni tó ní mímọ̀ pátápátá tó bá rìn jìnnà yóò tún bá ẹni tó mọ̀ jù òun lọ. Ẹni pé àwọn tí wọ́n ṣe bá wọn mọ̀ àwọn gbọ́n nígbà tí Yusufu dé, tọ́lọ̀ ní sáà tiẹ̀ dé, àsìkò tiẹ̀ tún dé, tiẹ̀ tún tayọ tàwọn ẹ̀gbọ́n ẹ̀. Ìtumọ̀ rẹ̀ nu.
Àwọn kan sì ní ẹjẹ́ àtúwí pé wá fawqa kulli dhi
ilmin alim.
Gbogbo ẹni tó bá lóun ní mímọ̀ láyé, máa rántí pé ọba tí ń jẹ́ àlímù tún jù ọ lọ. Ọba tí ń jẹ́ àlímù tó mọ gbogbo nǹkan tó rí wá tọ́rẹ́yìn, ọmọ ń tọ́ ọmọ nítẹríba pẹ̀lú gbogbo ọmọ rẹ̀. Ọwọ́ àmọ́ kí ó tán máa fi dà àwọn yẹn láàmú ládùúgbò, máa fi hàn àwọn èèyàn lé mọ̀ ní àwùjọ rẹ̀, kọ́ máa pé ṣé lè yí eyín níṣẹ́ yìí náà mi léyìí níṣẹ́ mi léyìí ni. Àbọ̀ fẹ́ ṣe wá sí okó kéwú tí ò ní wúlò fáwọn èèyàn wá kán ṣàfilè mọ̀ pé ń bẹ ńlẹ̀ dìgbà, ń bẹ ńlẹ̀ bí ẹní, àbí wọ́n ṣe máa wí, ń bẹ ńlẹ̀ bí yẹ̀pẹ̀, ń bẹ ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Wọn ẹ bá tún lọ wo tíra báyìí, ẹ bá lọ tíra báyìí, níbi tí wọn ò ti nídìí àti wo tíra, kán ṣàfilè mọ̀ ipá fa yìí kún dáadáa. Wà fá ọkọ̀ kò
lédè
máa rántí pé fáwọkọ̀ kulli dhi ilmin alim, ju gbogbo ẹni tó ní mímọ̀ kan lọ, ọba tí ọmọ gbogbo nǹkan ó ṣáájú rẹ̀.
Qalu in yasrik.
Ìgbà tí Yusufu wá, tí wọ́n ka ń tán wá mọ́ inú ẹrù àbúrò rẹ̀, tí wọ́n ń bẹ́ ẹbẹ́ pẹ́ nǹkan lẹ̀ mú ńlá ti bá nínú ẹrù Bùnìyámínú yìí. Àwọn ẹ̀gbọ́n wa dáhùn pé ìyẹn síríkì tó bá ṣe bẹ́ẹ̀ jalè.
Faqad
saraka akhun lahu Wọ́n fẹ́ tẹ́ bá ń gbọ́ disclaimer tó lágbára, wọ́n fẹ́ kọ́ lẹ́ẹ̀kan náà.
min qabl.
Ìyẹn Bùnìyámínú tọ́jọ́ mọ́ bàbá wọn. Ìgbà tí ìyá ò ti dà wọ́n papọ̀, ọ̀rọ̀ orogún jẹ wọ́n lógún láti kékeré fáátán tó fi dàgbà. Orogún tí ń bẹ láàrin àwọn ìyá wọn náà ní tún ń bẹ lọ́kàn wọn. Ẹ pé láti kékeré wọn ò ti láìkí Yusufu àtàbúrò ẹ̀ Bùnìyámínú yìí, tán fi lọ ju Yusufu sí kànga, tán ní Yusufu wà àkú wà hábù ilá àbínà mìíràn, bàbá wa fẹ́ràn àwọn méjèèjì jù wá lọ. Kéèta àti ìgbóná ẹ̀mí yẹn ó sì kù lára wọn débi wípé nígbà tí wọ́n ti fẹ̀sùn olè jíjà kan àbúrò wọn, ṣé bẹ́ẹ̀ gbọ́n ní mọ́ dìfẹ́ǹdì àbúrò pé àbúrò wa yóò ṣe wá jalè, kò jalè rí, kò ṣerú ẹ̀ rí, agbẹ̀rí ẹ̀ jẹ́ èyí tí wọ́n fi dúró tì í lẹ́ẹ̀kan náà, wọ́n denounce ẹ̀.
In yasrik.
Wípé ìyẹn síríkì tó bá jalè, faqad saraka akhun lahu
min qablu.
Inú ẹ̀jẹ̀ tiwọn yìí ló lè wà. Ìyẹn ni kí ẹ má fojú aburú wò wá lápapọ̀. Ṣẹlẹ̀ léyìí ó nọ́mọ ìyá kan, wọn mọ̀ pé Yusuf náà làwọn bá sọ̀rọ̀ o, wọn mọ̀ pé wájú Yusuf làwọn wà. Wọn ní ṣẹlẹ̀ léyìí ó lọ́mọ ìyá kan, àwọn méjèèjì nìyá wọn bí, àwọn ni wọ́n jọ mọ́ jalè. Kọ́dí sàrọ́kọ̀ àkúlàhù min qablu, ó lẹ́gbọ́n kan nígbà tí ń bẹ ń kékeré, ìyẹn Yusuf wọn ta fàṣíhùn, ẹ̀gbọ́n yẹn náà máa jalè ni. Wọ́n ní Yusuf náà jalè, wọ́n mọ̀ pé wájú rẹ̀ náà làwọn wà. Kí ni wọ́n ṣe sọ pé ń jalè? Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tó ń bẹ kékeré tí anabi Yusuf alayhi salatu wa salam náà kéré, tí wọ́n ní anabi Yusuf alayhi salatu wa salam ó lọ kó òòṣà bàbá ìyá wọn. Ẹni máa ń bá wa ká lọ láti fi tẹ̀fsírì yìí níbẹ̀rẹ̀, ẹ rántí pa sọ pé bàbá tó bí ìyá anabi Yusuf alayhi salatu wa salam iná ló bí ìyá tí ń jẹ́ ìyáálé tí anabi Yakubu fẹ́ ọmọ ìyá méjì ta ní wọ́n ló tọ́nu ṣẹ̀rí àwọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe lé ìtàn náà kalẹ̀. Bàbá náà kì í ṣe mùsùlùmí bí àwọn anabi Yakubu, kò bá wọn ṣẹ̀sìn, torí ìdílé ìyá náà jẹ́ fún anabi Yusuf, wọn kì í ṣe ìdílé bàbá. Ìdílé bàbá làwọn anabi Ọlọ́run wà, anabi Isahaku, obi Yakubu. Ìdílé ìyá ni ẹni tá à ń sọ yìí wà tí ń jẹ́gbọ́n ìyá wọn. Òun ni wọ́n sọ pé ń sin òòṣà. Anabi Yusuf alayhi salatu wa salam wá lọ jí òòṣà rẹ̀ kó lọ dànù gbà tí ń bẹ kékeré. Ó lè yẹn ní àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n á rí fáàsì nísìn kò tán nù wọn náà wọ́n á sọ pé ń yẹ̀ sírí kí tí Bùnìyámínú bá jalè.
Faqad saraqa akhun lahu min qablu.
Ó lẹ́gbọ́n kan náà rí tó ti jalè rí. Ó lè ń tọ ẹ̀jẹ̀ wọn ní ọ̀dọ̀ ya wọn náà ti jogún olè jíjà. Wọ́n ń lọ explain gbogbo yẹn níwájú ọba tí ó yẹ kán àsúnmù pé kò mọnú ilé wọn. Wọ́n lọ tú àṣírí ẹbí ara wọn níwájú strangers, àṣírí ẹbí ara wọn lórí Facebook. Ń yẹ̀ síríkì.
Faqad saraqa akhun lahu min qablu.
Àwọn tí wọn kò yẹ kán kán, àwọn náà ní ìṣù nínú ilé tí wọ́n tán fọwọ́ ara wọn bò. Ìṣù tí ń bẹ nínú ilé tí wọ́n lè ju tiyín gan lọ. Ẹ túra yín láṣìírí lórí social media, ẹ túra yín láṣìírí lójú àwọn tí ó yẹ kẹ́ ẹ lè tijú pé ah, ọ̀dà dodo bó bá ṣe wù kọ́rọ̀ yìí orí kódà kó purọ́ mọ́ mi, kémi náà wá bọ́ta kí n mọ̀ pé kò rí bẹ́ẹ̀, kò jẹ́ pé ká máa lálé ara wa. A tú àwọn tó bí wa láṣìírí ni. Àwọn ọmọ yìí pé táwọn bá fàbùkù kan ìyá tó bí ànábì Yusuf alayhi salatu wa salam, àwọn ti fàbùkù kan bàbá àwọn Yakubu tó fẹ́ láya tí ń jọkọ rẹ̀.
Ìyàwó bàbá rẹ̀ ó wá lálẹ́ ẹ̀ ní orí social media, ó lọ lálẹ́ ẹ̀ ní public níwájú àwọn èèyàn. Ìyàwó bàbá rẹ̀, ọmọ kò tí ń sọ̀lùtì bàbá tó bí yín lọ́mọ náà. Ẹ̀gbọ́n rẹ̀, bọ̀dá rẹ̀, ó wá lálẹ́ ẹ̀ lórí social media. Àbúrò rẹ̀ ń yẹ̀ síríkì fàkọ́dí sàrọ́kà àkúnlá o.
له من قبل.
Ẹ máa gbèsè tí Yusuf padà fún wọn o, torí wọn mọ̀ pé wájú Yusuf ọ̀hún náà làwọn wà. Wọn á sọ pé báyìí sí pé Bùnìyámínú yìí jalè sẹ́ ẹ, ó lè yẹn inú ẹ̀jẹ̀ ìyá wọn lọ́wọ́ kàṣàrọ́kọ̀ àkúlà wúmi kọ́bùlù, ọmọ ìyá rẹ̀ kan náà tán jọjọ́ ọmọ ìyá kan náà, òun náà ti jalè rí, àwọn èso ọmọ ìyá tiwọn.
فأسرها.
Àwọn onímọ̀ kan wá ní olè tí wọ́n lànàbí Yusuf alayhi salatu wa salam jà, ìyẹn kọ́ ìtàn yẹn kọ́. Nǹkan míì náà ló ṣẹlẹ̀ yìí pé Anabi Yusuf alayhi salatu wa salam nígbà tí ń bẹ ní kékeré, wọ́n ní ó ṣe jọ́ kan nígbà tó rí ẹnìkan tí ń tọrọ bárà, tí ń tọrọ oúnjẹ tó lébi ń pa òun, kó ṣàánú òun, ńlọ́bàdé lọ́ọ́ palẹ̀ mọ́ oúnjẹ ní yàrá bàbá wọn anabi Yakubu alayhi salatu wa láì gbà yọ̀ǹda, lọ́yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ó lọ́ọ́ palẹ̀ mọ́ oúnjẹ, ó sì lọ́ọ́ fi ṣe sàárà fẹ́ni tí ebi ń pa. Olè tán ló jà nígbà tí ń bẹ ní kékeré nù, nígbà tí ò tí ì sí òfin lérí ọmọ kékeré pé ó ṣe é dáa, kò ṣe é dáa, nígbà tó wọn ò tí ì mọ̀ túmọ̀ tí ń ṣe, ẹ̀ wá ń pè é lólè láti kékeré. Àwọn mímọ̀ kan sì ní ìhàn ń tó ṣe tí wọ́n fi ń pè é lólè nígbà tí ń bẹ ní kékeré ni pé Anabi Yakubu alayhi salatu wa salam ní àbúrò kan tó jóbìnrin tí ń jẹ́ àbúrò, yóò máa jẹ́ àbúrò bàbá fún anabi Yakubu, Anabi Yusuf alayhi salatu wa salam. Ìyá àwọn ọ̀dọ́ rẹ̀ ní Yusuf fìgbà kan gbé. Yusuf wọn ń gba yọ̀ǹda, anabi Yakubu ń gba yọ̀ǹda pé ẹ bá mọ́mọ́ yìí kí n máa mú lọ. Ìyá yìí ò fẹ́ fà Anabi Yusuf alayhi salatu wa salam lẹ̀ kékeré, kò fẹ́ filẹ̀ ọ láìkí ẹ̀. Ọdún wo lòun lè dá? Irú ọdún tá Anabi Yusuf alayhi salatu wa salam náà padà dá tó fi rìtẹ́ẹ̀nì Bùnìyàmínú tán ti nǹkan bọnú ẹrú rẹ̀ pé ó ti mú nǹkan, tó bá yìí sí mú nǹkan, ẹni tó bá mú nǹkan á sọ ọ́ dẹrú, àníjọ́ lọ́mọ́ òfin wọn nu. Wọ́n ní irú ọgbọ́n yẹn náà ni ìyá yẹn lò lọ́dún náà lọ́hùn lànàbí Yusufu náà rìpíìtì yìí. Ọgbọ́n yẹn ló ti nǹkan, ó ti aṣọ kan, ó di aṣọ kan má nàbí Yusufu lára. Wọ́n láṣọ yẹn ni ìyá yẹn jogún lọ́dọ̀ bàbá wọn Ishaq. Aṣọ yẹn ló dè mọ́ láàánú wọn wá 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 wá. Nígbà tí ọmọ rẹ ló jí mi láṣọ, ń sọ bẹ́ẹ̀ fún ànábì Yakubu pé Yakubu, ọmọ rẹ tó fẹ́ mú, ó ti jí mi láṣọ o, ó sì mọ òfin wa, ọmọ tó bá ti jalè àásọ dẹrú ni, àníjọ́ lọ́mọ́. Bí wọ́n ṣe rìtẹ́ni Ànábì Yusuf alayhi salatu wa salam sọ́dọ̀ ìyá òun, wọ́n ní olè yẹn ni wọ́n fi tì sọ́dọ̀ Ànábì Yusuf njọ́ tí ń bẹ ń kékeré, ń pọ̀ jalè, kọ́ mọ́ sí nǹkan kan, kọ́ mọ́wọ́ mẹsẹ̀.
قالوا إن يسرق فقد سرق أخ له من قبل.
Wọ́n ní kì í ṣe rí rẹ̀ ló létí bẹ̀rẹ̀, kì í ṣe rí Bùnìyámínú, ó lẹ́gbọ́n kan tó ti jalè rí.
فأسرها يوسف في نفسه.
Fa asarraha Yusufu fi nafusi. Yusufu ọ̀dá wọn lóhùn, kọ́ wa bínú, kó ní irọ́ lẹ́ ń pa ní ìjalè nígbà tí wọ́n á kékeré, iṣẹ́ ọ̀bàjẹ́. Wọ́n tètè mọ̀ pé Yusufu ni àwọn bá dìlì látijọ́ yìí. Fa asarra Yusufu fi nafusi.
نفسه.
Yusufu wa gbé e mọ́nú, ó gbé e mára, kò sọ̀rọ̀.
ولم يبدها لهم.
Kò ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún wọn. Asarraha, wọ́n ní pronoun ha yẹn lọ síbi ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, ọ̀rọ̀ tán sọ yẹn, kí sọ yẹn, bí tàn jọ̀hún ṣe rí gangan. Yusufu ọ̀tọ́wọ́ bọ̀ ẹ̀ kí wọ́n ń folè, wọ́n ń pè é lólè lójú ara rẹ̀ nu. Òun náà dẹ̀ ti lo máàsì, kò jí wọ́n mọ̀ pé Yusufu lòun. Kò wá lè já wọn, torí tó bá já wọn, wọn ní bò ní wọ́n ṣe mọ̀ tán lé wa. Àṣírí ọ̀padà tú pé Yusufu ni ń bẹ wájú àwọn. Fa asarraha Yusufu fi nafsihi, kò jẹ́ Yusufu ó mọ bí ó ṣe fèsì lé lérí. Wàlámù yubudi hàlà ń kò ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́. Àwọn kan sì ní fa asarraha Yusufu fi nafsihi wàlámù yubudi hàlà hùn, ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀rọ̀ tó fẹ́ tẹ̀lé tọ́lọ̀ fẹ́ sọ ni pé kọ́lá bal antum sharrun makanan.
قال أنتم شر مكانا.
Ọ̀rọ̀ tí Yusuf sọ yìí pé ẹni ibi ni yín, tó padà fi dá wọn lóhùn pé ẹni ibi ni yín, ẹni ibi ni yín yẹn, fa asarraha, ó wí sínú, wàlámù yubudi hàlà kò lè wí síta, nípa ń wí sínú ká ẹni ibi làwọn pípù yìí, wọn ò tí ì dáwọ́ bí yìí dúró. Irọ́ tẹ́ ẹ pamọ́ mi kékeré, tẹ́ ẹ pamọ́ mi kó mo jalè. Àbúrò yín tó yẹ kẹ́ ẹ mọ dìfẹ́ǹdì ẹ̀ nígbà tá a ní ọjàlè, ẹtú ta ẹtú sáré tarí ẹ̀ sí wa kí ọba jà, ẹ̀gbọ́n rẹ̀ kan náà ti jà á rí, ẹ máa mú lọ kọ̀ọ̀kan wá. Ìyá tó bí wọn ọ̀tọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí ilé yín fún wa. Ìlànà bí Yusuf wa ń sọ sínú pé
قال أنتم
sharrun makanan, aláburú èèyàn nìyín. Wọ́n á ń sọ sínú bẹ́ẹ̀, kò lè wí fún wọn.
Wọ́n ní ọ̀rọ̀ yẹn ló gbé sínú tí ò sọ jáde.
Wallahu a'lamu bima tasifun.
Àmọ́ tó wí fún wọn ni kó wallahu a'lamu bima tasifun. Ṣe rí gbogbo tẹ́ ń sọ yẹn àti tàn tẹ́ pa pé bọ̀dá Buniyaminu kan bẹ tó ti jalè rí wọn. Allahu a'lamu bima tasifun náà ó yọ Ọlọ́run sí, ṣé rọ́lẹ̀ ń pa ń bẹ̀ ní àbóòtọ́ ó yọ Ọlọ́run. Ìyẹn lànàbí Yusuf alayhi salatu wa salam wí fún àwọn ẹ̀yà rẹ̀.
Qalu ya ayyuhal aziz.
Wọ́n á sọ fún ànàbí Yusufu wípé yá ayọ́ alazizu, abi ìlú, olóyè ọba, apàṣẹ ilẹ̀ yìí, yá ayọ́ alazizu, abẹ̀wọ̀ mínísítà, dákun.
Inna lahu aban shaykhan kabira.
Ọmọ tẹ́ fẹ́ mú mọ́dọ̀ yìí, wọ́n rántí ń pa àwọn gbàdéhùn káwọn tó kúrò nílé pẹ̀lú ànábì Yakubu alayhi salatu wa salam pé kò gbogbo tó bá wù káwọn ò fi fún làwọn ò fi fún, àwọn ò mú Búníámínù wálé padà. Ṣe pé kò fẹ́ yọ̀ǹda ìbọ̀rọ̀ fún wọn. Wọ́n sì ti gbé àdéhùn tó le tá a ṣàlàyé ń jẹ̀jọ pẹ̀lú ànábì Yakubu alayhi salatu wa salam. Táwọn bá ṣe bẹ́ẹ̀, táwọn ò rí Búníámínù mú délé, ojú ò làwọn ìpàdé bàbá àwọn ọfà kan mọ̀ ní ayọ́ alazizu, abi ìlú, ẹ dákun, inna lahu aban
shaykhan kabira.
Ọmọ tẹ́ ẹ fẹ́ mú mọ́dọ̀ yìí, ó ní bàbá kan. Wọn mọ̀ nípa Anabi Yusuf làwọn bá sọ̀rọ̀. Ó ní bàbá kan, sheikhan, bàbá náà ti dàgbà, kabiran, ó dẹ̀ tún jẹ́ èèyàn ńlá, anabi Ọlọ́run ni.
Fakhudh ahadana makanahu.
Yìí tẹ́ fi mú ọmọ tẹ́ ẹ fẹ́ mú yìí, ẹ dákun, tó bá possible fún yín, kẹ́ ẹ mú kan nu gbogbo àwọn tó kù yìí, kẹ́ ẹ fi dípò rẹ̀.
Inna naraka minal muhsinin.
Nítorí pé a rí ipá láàánú ni ẹ láàánú púpọ̀. Bàbá tó bímọ yìí ti dàgbà, tó bá gbọ́ pé ẹ mọ́mọ́ yìí kalẹ̀, ó lè kó bá bàbá náà. Ẹ dákun, nítorí ọ̀tá ń bẹ ànábì Yusuf aleyhi salatu wa salam nke inna lahu aban sheikhan kabiran, ọmọ yìí ní bàbá kan, ó ti dàgbà, fàkúzà hádà náà makanahu, ẹlòmíì ló yẹ kẹ́ ẹ mú, ẹ dákun, ẹ má mú, inna naraka minal muhsinin, torí pé a rí i pé nínú ẹni rẹ ni ẹwà náà.
Qala ma'aza Allahi.
Anabi Yusuf bá ẹ ó dúró lórí ọwọ́ ọ̀rọ̀ rẹ̀, kò yọ̀rọ̀ padà. Ó ní ma'azallahi, kọ́lọ̀ ń sọ mi ń bẹ̀ láéláé.
An nakhudha illa man wajadna mata'ana indahu.
Àbòsí la ṣe yẹn, káwá mú ẹlòmíì yàtọ̀ sẹ́ni tá a ka ẹrù wa mọ́dọ̀ rẹ̀. Ma'azallahi, kọ́lọ̀ ń sọ wa ń bẹ̀. An nakhudha, káwá lọ́ọ́ mú ilá ẹni tó yàtọ̀ sí man wajadina indahu, ẹni tá a bá ẹrù wa ní ọ̀dọ̀ rẹ̀, ká mọ́ ká wá mẹ́lòmíì dípò rẹ̀.
mata'ana
Àbòsí la ṣe o.
Inna idhan lazalimun.
Tá a bá ṣe bí àṣàbòsí.
Falamma stay'asu minhu.
Gbàtán bẹ́ẹ̀ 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 fàtán rí i pé kò gbẹ́bẹ̀. Khalasu.
Khalasu najiyan.
Khalasu najiyan.
Khalasu najiyan.
Khalasu najiyan. Wọ́n wá pera wọn tó ànábì Yusuf alayhi salatu wa salam ò gbọ́ gbogbo nǹkan wí. Káti ẹ̀ tó tú síwájú, àwọn àfáà kan wá tún béèrè pé ṣe tá ànábì Yusuf tó wá yín ìpín bá wọn, tí wọ́n dẹ̀ tún sì sọ fún un pé ọmọ yìí ní bàbá kan, ó sì mọ̀ wọ́n náà dẹ̀ jọmọ bàbá yìí, tí wọ́n náà ò sí ń lé látọdún yìí, tínú bàbá wọn ń bàjẹ́, tí wọ́n náà ti mọ̀ pé inú bàbá yẹn ọmọ bàjẹ́ níbi tó bá wà, tó dẹ̀ tí ì yọjú sí i, kí lè tó tún wá fẹ́ mọ́mọ́ mi mára, ó tún lékún ìbànújẹ́ bàbá rẹ̀. Kí ló ṣe tá ànábì Yusuf alayhi salatu wasalam fẹ́ mú àbúrò rẹ̀ mọ́dọ̀ ní tipa? Tó bá mú mọ́dọ̀ bẹ́ẹ̀, tá ànábì Yusuf alayhi salatu wasalam mọ̀ pé inú ànábì Yakubu ó tún bàjẹ́ sí ni, ń bẹ nínú bàjẹ́ ti Yusuf látọdún yìí, ó tún wá mú Bùníámínù náà mọ́ra, tí wọ́n sì ń sọ fún un pé dákun, bàbá rẹ̀, bàbá rẹ̀, bàbá rẹ̀, bàbá rẹ̀. Kí ló tá ànábì Yusuf alayhi salatu wasalam ọ̀gbọ́? Ìbéèrè ni. Àwọn mímọ̀ kan dáwọn ẹ̀ pé ntọ́jọ́ ni pé Ọlọ́run fẹ́ lékún àdánwò ànábì Yakubu alayhi salatu wasalam, pé kó má jẹ́ ti Yusufu nìkan làdánwò, àátún kàn kún àdánwò yẹn. Olúwa fẹ́ fi dán Yakubu wò náà ni ló fi wá gbé àdánwò gba ọ̀dọ̀ Yusufu pé rìtíẹ̀nì àbúrò rẹ̀, tètè ọba ti dá àbúrò rẹ̀ dúró, àdánwò yẹn ó lè di méjì fún ànábì Yakubu alayhi salatu wasalam. Ìdáhùn tí àwọn kan fún ọ̀rọ̀ ọ̀hún nínú àwọn onímọ̀, àwọn kan sì ní kí dùnú ànábì Yakubu alayhi salatu wasalam kó tún lè pọ̀ ní níjọ́ tí ó bá padà bá wọn pàdé, kó lè jó díndín. Ẹsìkí bí n bá ṣe ń celebrate Yusuf, yóò tún máa celebrate Bùníámì, yóò bá gbogbo àwọn ọmọ yẹn pàdé lódìndín lẹ́ẹ̀kan náà, kí dùnú rẹ̀ ó lè pọ̀.
Káyọ̀ rẹ̀ ó lè kún láti fàdánwò kún àdánwò fún náà.
Qala kabiruhum.
Khalasu najiyan ní tí tu.
Khalasu najiyan.
Wọ́n wá nígbà tí wọ́n bẹ́ẹ̀ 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 tí ò gbọ́, wọ́n wá khalasu, wọ́n kúrò níbi tán wà yẹn. Wọ́n kúrò nítòsí ànábì Yusuf alayhi salatu wa salam, wọ́n kúrò nítòsí gbogbo ẹni tí ń bẹ ń bẹ nàjíyà láti lè bára wọn sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ pé kí n ká ṣe ọ̀rọ̀ yìí gba ká ṣe mítìnì lórí ẹ̀, nítorí wípé tá a bá ní ká padà sínú ìlú láì kò sí Bùnìyámínú pẹ̀lú wa, àdánwò ni lọ́dọ̀ bàbá wa, nítorí wípé tá a bá ṣe bẹ́ẹ̀ tá a padà sínú ìlú tá a mú Bùnìyámínú dání, bàbá wa wà disappointed. Tá a bá sì láàní padà sínú ìlú mọ́ nípe nítorí pé wọ́n ti mú Bùnìyámínú kalẹ̀, àwọn ẹrù oúnjẹ tá a gbé dání ńkọ́ kí wọ́n máa jẹ nínú ìlú? Àwọn ẹrù oúnjẹ tá a wá rà á febi pa bàbá wa, á kó bàbá wa sínú ìyọnu. Ẹlẹ́ẹ̀kejì nípa tún kó bàbá wa sínú ìrònú nípe ń bo làwọn ọmọ yìí láti jọ ìtàn ti lọ, wọn ò mọ̀ dé, wọn ò mọ̀ dé, ó mọ̀ yẹn kan ti dé, kí ni ń ṣẹlẹ̀? Ẹ àyà rẹ̀ sì ń já ìrù ń bà ká tó kúrò tẹ́lẹ̀ náà tí ń pé látẹ́rùkù lómi ń bá bí ń wà hídìn. Ọlọ́run ní kó bá yẹn mọ́ gbàbí kan náà wọlé o, ẹ wọlé lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Bàbá tẹ́rù bà bẹ́ẹ̀ ká tún wá ṣe bẹ́ẹ̀ ká tún jòkó nù lù yìí kálá lè padà sílé, àfi ká padà sílé. Tá a bá tún wá padà sílé tá a mú Bùnìyámínú dání, wàhálà tún ní kí ni ká ṣe? Ó wá gba kí wọ́n ṣe mítìn láàrin ara wọn.
Qala kabiruhum.
Ẹni tó dàgbà jù nínú wọn ń sọ pé.
Alam ta'lamu anna abakum qad akhadha alaykum mawsiqan min Allah.
Ṣé ẹ ti gbàgbé ni ẹ̀yin yòókù wípé àbákún bàbá yín akhadha alaykum mawthiqan minallahi, ó bá yín gbé àdéhùn tó le pẹ̀lú orúkọ Ọlọ́run ká tó kúrò nílé, ṣé ẹ gbàgbé?
Wa min qablu ma farrattum fi Yusuf.
Àti tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àṣemáṣe tí gbogbo wa ti ṣe látọdún tó ti pẹ́ lérí ọ̀rọ̀ Yusufu, kéèsì tún sì di méjì lọ́rùn wa báyìí. Àṣàṣemáṣe ti Yusufu, a tún wá fẹ́ kúrò nílùú níjó ní. A sọ fún bàbá wa pé kó fún wọn yọ̀ǹda Bùnìyámínú fún wa, ó ní ká fọlọ́run búra, ó ní ká wá gbá agirímẹ́ǹtì tó lé ńlá gbé. Bùnìyámínú náà tún wá ní padà wá sí, kò tún ní tẹ̀lé wa lọ sínú ìlú mọ́. À eléyìí lágbára o.
Falan abraha al-arda.
Èmi ò ní kúrò nínú ìlú yìí o, èmi ò lè gba ìtìjú yẹn sójú, èmi ò ní fìlú yìí lẹ̀.
Hatta yazana li abi.
Ẹ bá ti délé ẹ sọ fún bàbá wa wípé èmi o, àwọn kan ní Yehuda lẹni tí ń sọ̀rọ̀, àwọn kan tún dákọ̀ ọmọ mi ìṣàmọ́ ọ̀nà, oríṣiríṣi àwọn ọmọ ni wọ́n ń dákọ̀ pé ẹni tí ń sọ̀rọ̀ yìí gangan tó jágbá àdúgbò wọn. Ẹ sọ fún bàbá tẹ́ ẹ bá ti délé pé èmi ò ní kúrò nílùú yìí, torí ìmọ̀ bí n tún ṣe mọ ojú wo mo fẹ́ mọ́ fi wo bàbá mi tí n bá délé, ìtìjú ni. Àtàyà àdánà lí àbí kí bàbá mi àfi tó bá yọ̀ǹda fún mi kí n mọ̀ bọ̀ lókù. Àwọn yà á kó máa lọ́wọ́ lè wá.
Wa huwa khairul hakimin.
Àwọn yà á kó máa lọ́wọ́ lí àbí tọ́lọ̀ ń bá rí lẹ́jọ́ tó bá fẹ́ dá mi inú ìlú yìí ní wà ilé ìfìlú yìí lẹ̀. Wa huwa khairul hakimina, mo sì mọ̀ pé Ọlọ́run ní í ṣe ẹjọ́ dá.
Irji'u ila abikum.
Ẹ̀yin yòókù ẹ máa lọlé.
Faqulu ya abana.
Tẹ́ ẹ bá délé ẹ sọ pé ya abana, bàbá wa.
Inna ibnaka saraqa.
Inna bunaka saraqa, ọmọ rẹ̀ jalè. Ó ń kọ́ wọn bí wọ́n ṣe rojọ́ tán bá dé pé ẹ máa lọlé, ẹ bá ti délé ẹ rojọ́ fún bàbá, ẹ sọ pé ọmọ jalè ni o, lẹ́ẹ̀fi rí pẹ̀lú wa o. A gbìyànjú agbára wa láti ṣúgbà rẹ̀, ìrà kan ọ̀rá la gbogbo aburú tá a ṣàdéhùn fún yín pé kò ní í ṣe nǹkan kan ò ṣe o, àmọ́ nígbà tá a dọ̀hún fún rẹ̀ lọ́sàáṣe má ṣe. Inna bunaka saraqa, ọmọ rẹ̀ jalè o.
Wa ma shahidna illa bima alimna.
Wa ma shahidna illa bima alimna wa ma kunna
lil ghaibi hafidhin.
Wa ma shahidna illa bima alimna. N tá a dẹ̀ ń sọ yìí, n tó sojú wa ni o, n tó sojú wa la sọ yìí o. Kì í ṣe pé wọ́n kúrò lè mọ́ o. Àwọn kan tún bẹ́ẹ̀ pé kì í ṣe pé àwọn aráàlú yẹn kúrò lè mọ́ o. Ọwọ́ tiwa náà jábọ́ àrí dìfẹ́ǹdì o, wọ́n mú kinní yẹn jáde báyìí nínú ẹrù rẹ̀ tó sojú gbogbo wa ni o. Àmọ́ shahidina illa bima alimna tó sojú wa ní tá à ń sọ yìí.
Wa ma kunna lil ghaibi hafidhin.
Àmọ́ wò máa ti ń bẹ nù kọ̀kọ̀. Àwọn kan tún bí àwọn kan náà àmọ́ shahidina illa bima alimna ní pé ẹ̀mí tí wọ́n náà gbà ipá burú àwọn jalè torí kò dánrú ẹ̀ wò rí. Wọ́n á sọ fún bàbá wọn pé àmọ́ shahidina illa bima alimna, ẹnu tójú wa tó nìkan là á fi ń sọ̀rọ̀ o.
Ntòpamọ́ Ọlọ́run nìkan ló yé. Ma shahidina illa bima alimna. Nígbà tó ń tú ẹrù rẹ̀, a rí i pé wọ́n mú kinní yẹn jáde ńbẹ̀. Wa ma kunna lil ghaibi. Ntí wọ́n ń bẹ lẹ́yìn kọ̀kọ̀, Ọlọ́run nìkan ló yé.
واسأل القرية التي كنا فيها.
Nígbà tó dàbí ìgbà pa anabi sùn alayhi salatu, anabi Yakubu alayhi salatu wa salam kò gba àwọn ọmọ náà gbọ́ lérí tí wọ́n ń wí. Ọjọ́ bí àwọn tẹ̀síìrì kan ní ọjọ́ bí kápẹ́ anabi Yakubu alayhi salatu wa salam ń bi wọ́n pé, ah, nígbà tẹ́ wá ló jalè tí wọ́n wá dá a dúró sínú ìlú yẹn ń pé ẹni ó bá ti jalè àwọn sọ dẹrú, òfin tàwa ni, kì í ṣòfin tí wọ́n ń bẹ̀ yẹn. Òfin tiwa nílẹ̀ Káníánù táwa wà, Yakubu àtàwọn ọmọ rẹ̀, ní pé ẹni bá jalè á sọ dẹrú, kìí ṣòfin ìlú tí Ẹ lọ.
ẹ lọ.
Òfin ìlú tẹ lọ, ẹni bá jalè ń bẹ̀, wọ́n ní kó san àdípèlé tó jà lólè. Ntọ́ bá dín gangan, àdípèlé rẹ̀ ní ó san, wọ́n dẹ̀ tún nà án lẹ́gba. Òfin tiwọn nìyẹn ń bẹ̀ yẹn. So kí ló tẹ wàá máa sọ pé wọ́n na Bùnìyámínú, ẹ máa sọ pé wọ́n ní kí Bùnìyámínú ó wá san àdípèlé nǹkan tó jà lólè, tó wá jẹ́ pòfin tiwa ńlẹ̀ yìí ni wọ́n lò? Ta ló sọ òfin wa ńlẹ̀ yìí fún wa? Ajásí pé ẹ lọ́wọ́ sí ọwọ́ yín bẹ́ẹ̀ wọn náà má shahidina illa bima alimna. À ẹ wọ́n béèrè ìdájọ́ ẹni bá jalè ń pé fàmọ́ jazauhu in kuntum sadiqina, pé kí wọ́n bá pò tọ́ ń tẹ̀ ń wí dá yín lójú, ó dáa, kí ni ká fi sẹ́ni tó bá jalè lẹ́sàn-án? Làwọn fi sọ pé ẹni bá ti jalè lọ́dọ̀ tiwa o, wọ́n máa sọ ọ́ dẹrú ni o. Làwọn fi má shahidina illa bima alimna, ẹnu tó yé wa sí náà la jẹ́lẹ́rìí. Wa ma kunna lil
للغيب حافظين.
Kọ̀rọ̀ Ọlọ́run nìkan lọ́mọ, kò yé wa sí.
واسأل القرية التي كنا فيها.
Tọ́rọ̀ yìí ó bá dá yín lójú, bàbá wa Yakubu, ẹ béèrè lọ́wọ́ àwọn aráàlú tá a wà, ìyẹn ilẹ̀ Egypt. Àwọn kan sì ní àwọn wọ́n ti ń jáde kúrò ní Egypt nígbà tí wọ́n ń kì í ṣe lẹ́ẹ̀kan náà tí wọ́n ń jáde kúrò ní Egypt ni wọ́n ń wá tí lọ́ba fi lọ. Wọ́n ti jáde, wọ́n ti ń débi ìlú kéréje kan tòsí kó tó di pé wọ́n rán ni sí wọn pé nǹkan kan bẹ tá à ń wá o. Ìlú yẹn ni wọ́n á ní wọ́n sọ pé fasali kọ̀ríyàtà lẹ́tì kunna fiha, ìlú tí wọ́n ti tú ẹrù tán, ti bá nǹkan bí ẹrù Bùnìyàmínú. Fasali kọ̀ríyàtà kọ́rọ̀ tá à ń sọ yìí ọba dá yín lójú, ẹran ní sílùú ìlú yẹn, kẹ́ ẹ béèrè ní tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn.
والعير التي أقبلنا فيها.
Àtàwọn tá a jọ ṣe ìrìn àjò, àlẹ́rù àwọn tá a jọ kóra jọ ṣe ìrìn àjò táwọn jára lu wa Kànáánù bí tá a jọ dé láti ilẹ̀ Egypt tí ìrìn pa wá pọ̀, ẹ béèrè lọ́wọ́ àwọn náà. Tọ́nà máa ń pa Ànábì Yakubu ò ní gbà wọ́n gbọ́ bọ̀rọ̀, àwọn ti ṣe ń tó burú jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn lérí ọ̀rọ̀ yẹn Yusuf alayhi salatu wa salam. Naam.
وإنا لصادقون.
Wọ́n tún wá ń búra, wọ́n tún fọ́, wọ́n tún kan ọ̀rọ̀ nípa pé àkúrọ̀ àkúrọ̀, òdodo là ń sọ.
قال بل سولت لكم أنفسكم أمرا.
Kọ́ọ̀lá balisa ọ̀wá látìlákọ̀ọ́m ànfọ́sọ̀kọ̀ọ́m àmúran. Ọ̀rọ̀ tá Ànábì Yakubu alayhi salatu wa salam sọ ń jọ tán jíṣẹ́ tán fún lábọ̀ tí Yusufu náà pé ìkòkò jẹ́, ọ̀rọ̀ yẹn náà ló tuntun sọ ń sìn pé balisa wà látìlákọ̀ọ́m ànfọ́sọ̀kọ̀ọ́m àmúran. Ara ń fún mi lérí ọ̀rọ̀ yìí, ẹ̀mí yín ọba yín sọ nǹkan kan tẹ́ ẹ fẹ́ kí n mọ̀ lérí ọ̀rọ̀ yìí. Balisa wà látìlákọ̀ọ́m ànfọ́sọ̀kọ̀ọ́m Ẹ̀mí yín ṣe nǹkan kan lẹ́sọ̀ọ́, ẹ̀mí yín plan nǹkan kan lérí ọ̀rọ̀ yìí tẹ́ ẹ̀ jẹ́ ó yé mi.
أنفسكم أمرا. فصبر جميل.
Àmọ́ máa ṣe sùúrù, fasabrun jamilun, kí mo fẹ́ ṣe. Lákọ̀ọ́kọ́ náà, Allahul musta'anu ló wí.
على ما تصفون.
Kọ́ Ọlọ́run ràn mí lọ́wọ́. Lọ́tẹ̀ yìí ó ní fasabrun jamil, máa ṣe sùúrù ní sùúrù gidi tó dáa.
عسى الله أن يأتيني بهم جميعا.
Ẹ wo ọ̀rọ̀ tí Yakubu ń sọ nígbà ṣòro. Asallahu, ó dá mi lójú pé Ọlọ́run àyà tí a ní ibẹ̀ jami'an yóò padà kó gbogbo àwọn ọmọ yìí wá. Ṣe ń kó dọmọ mẹ́ta? Anabi Yusufu ọwọ́ àti láti kékeré, Bùnìyàmínú wọ́n ti dá a dúró sí Cairo, wọ́n ló jalè. Ẹ̀gbọ́n pátápátá náà lòun ò lè wálé, òun ò lè gba ìtìjú ìmára. Ó dọmọ mẹ́ta tí ò rí mọ́. Ó ní asallahu, ìjà kan, ó dá mi lójú pé Ọlọ́run o, àyà tí a níbi jami'an, yóò padà bá ń darí gbogbo àwọn ọmọ yìí wálé, ọmọ mi ò ní ráàlì.
إنه
Gbogbo ìṣòro tó o bá ní pátápátá, má jẹ́ kọ́kàn rí kúrò lọ́dọ̀ Ọlọ́run, má jẹ́ kọ́kàn rí kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹni pé kí n wọ́ ọmọ mẹ́ta tì kó tún máa sọ irú statement rẹ̀ dé, ọ̀rọ̀ dáadáa báyìí ní tún jáde lẹ́nu rẹ̀, ìròrí dáadáa ní jáde nínú ọkàn rẹ̀.
Tó yàtọ̀ sí pé kí wọ́n máa sọ pé ha, ìyá alágbájá etí ní màá rí, mo ti rí o, òun ṣe ẹ̀yìn ti jẹ́ o. Tí wọ́n kébò tí máa ronú nu, àbí kọ́ máa sọ pé àwọn ẹbí rẹ ní í ṣe ọ́, àwọn kan ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ rẹ̀. Anabi Yakubu alayhi salatu wasa, ó tètè fọ̀rọ̀ rẹ̀ mọ́ Ọlọ́hun kí asallahu an yatiyani bihim jami'an, pé tọ́rọ̀ yóò bá ní solution o, ọ̀dọ̀ Ọlọ́run náà solution rẹ̀ ó ti wá.
Innahu huwal alimul hakim.
Tọ́rọ̀ Ọlọ́run mọ̀ ń tẹ́nìkan ọmọ, Ọlọ́run sì mọ̀ ń tí ń ṣe. Ọlọ́run mọ̀ bí tí darí ọ̀rọ̀ rẹ̀. Àsìkò tó wó yẹ ọ́ lọ́lọ́run ó mú wa. Tó bá mú wa lásìkò tí ò yẹ ọ́, ẹ tó bá fowó yẹn dọ̀tọ̀ Ọlọ́run kọ́, wọ́n ló rò pé kò ní sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run. Tó bá sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run kọ́, àsìkò tọ́lá yẹ ọ́ ní ó mú wa, àsìkò tí mọ́tò yẹ ọ́ ní ó mú wa. Tó bá gbé wa lásìkò tí ò yẹ ọ́, tó bá láṣẹ́ǹtì tó kú ńkọ́. Asallahu ayati bihim jami'a.
Innahu huwal alimul hakim.
A gbọ́dọ̀ lose hope ní túmẹ̀.
Wa tawalla anhum.
Anabi Yakubu wá pa gbogbo wọn tì. Gbogbo àwọn ọmọ yẹn gbà tí wọ́n dé, àwọn náà ò rí dùnnú rẹ̀ mọ́. Kò sí Bùnìyámínú tòsí mọ́, kò sí Yusufu tòsí mọ́. Ẹ̀gbọ́n wọn pátápátá náà tún ní òun náà tún sí há sí ìlú Cairo, lòun ò lè wálé, ìtìjú yẹn pọ̀. Anabi Yakubu tawalla anhum, ó kọ̀yìn sí gbogbo àwọn ọmọ yẹn. Ó di pé àwọn náà ò rí dùnnú rẹ̀ mọ́, wọn ò rójú rẹ̀ ńlẹ̀ mọ́.
Wa qala ya asafa ala Yusuf.
Kọ́lá ya asafa ala Yusufa, ó wá banújẹ́ débi tó pariwo jákè, ó pariwo banújẹ́ jákè. Banújẹ́ tó bá ti kọjá kékeré ẹ̀ nílé bò ó má sọ mọ́. Ará àdúgbò mọ̀ pé lágbájá ń banújẹ́, ọ̀rẹ́ rẹ̀ ọmọ ìpọ̀ ń banújẹ́, ó ti kọjá ntọ́mọ rẹ̀ ní bò kọ́ máa pretend níwájú àwọn èèyàn bí ìgbà pé kò sí nǹkan kan. Ó tí ì rí ìbànújẹ́ gidi ni o. Tí ìbànújẹ́ gidi bá dé, ọlọ́mọdé àrí ẹ gbogbo ìlú ní ọmọ ìpè lágbájá ń banújẹ́. Ya safa ala Yusufa. Gbàtà Nabi Yakubu alayhi salatu wasalam, ó tún wá banújẹ́, ó tún wá jẹ́ ọ̀rọ̀ Yusufu. Ìbéèrè tún ní pé àá ṣé Yusufu nìkan lọ́mọ ni? Bùnìyàmínú náà ń bẹ ń bẹ, Yusufu àgbà wọn Yehuda, àbí ká sì pé ní ṣé Ṣàmúnà làwọn kan pè. Ó dọ ọmọ mẹ́ta, nínú ọmọ mẹ́ta ẹkún ọ̀kan péré ló ń sun. Àwọn mímọ̀ kan tún rèézì ìbéèrè yẹn pé ṣé èsì páwọn èèyàn máa rò pé anabi Yakubu alayhi salatu wasalam kọjá bí a mọ fáwọn ọmọ yòókù, anabi Yusufu nìkan ní tiẹ̀ nìkan lórí rò tí wọ́n á ń pè yá sàfà ńlá Yusufa. Torí tí wọ́n yá sàfà ni pé ọ̀ ń banújẹ́, ìbànújẹ́ yẹn kò tí ì tó, o tún wá ń ránṣẹ́ pé ìbànújẹ́, pé ìbànújẹ́ o, ó banújẹ́ débi tí o tún ń retí pé kí ìbànújẹ́ wá ràn ọ́ lọ́wọ́ kó lè express ìbànújẹ́ rẹ̀. Yá asafa ala Yusufa.
ala Yusuf.
Gbàtí ó wàá dákọ̀, ó jẹ́ Yusufu nìkan pé ìbànújẹ́ o, ìbànújẹ́ o, ìbànújẹ́ o lérí Yusufu. Wàbùyá dọ́tí àìnáhù.
وابيضت عيناه من الحزن وهو كظيم.
Wàbùyá dọ́tí àìnáhù minal huzni, ó wá banújẹ́ fáá débi pé ìbùyá dọ́tí àìnáhù, lójú bá ṣẹ́ funfun, minal huzni, látara ìbànújẹ́.
وهو كظيم.
Àwọn kan ní ìbùyá dọ́tí àìnáhù, ìtumọ̀ rẹ̀ ní pé ó sunkún sunkún sunkún, torí ìbùyìdọ́dù láìní ìfunfun ojú náà àdàpé ẹkún ni. Ní wọn bá sunkún tómi bá tún lé lójú ẹ̀, ẹ̀yìn jú wọn á funfun ní ìgbà náà, pé àwọn ọ̀dà ìkójú ànábì Yakubu fọ́. Àmọ́ èyí tó hàn jù ní pé ìbíyàdọ̀tì àìnáhu minal huzni, ó sunkún sunkún débi tí ojú ò ríran mọ́, funfun sẹ́wo ojú ànábì Yakubu alayhi salatu wassalam. Wọn ló tara sunkún sunkún lérí ọ̀rọ̀ Yusufu débi tí ò ríran mọ́, minal huzni, látara àbànújẹ́. Wàhúwà kẹdìm, ìbànújẹ́ ọkàn ó, àmọ́ gbé ìbànújẹ́ yẹn sínú ọkàn. Ìbànújẹ́ tó bá lágbára nínú ọkàn, lárúbá ń pè ní kẹdìm. Ẹni tí ń banújẹ́, wọn ò ní pé wá kẹdìm, ọ̀rọ̀ kúnnú ọkàn rẹ̀, tọrọ kàdọ́mọ rẹ̀ ni ó gbé sínú ọkàn. Ìran ìbànújẹ́ mẹ́ta ní ń bẹ. Ìbànújẹ́ orí ahọ́n, tsq ahọ́n rẹ̀ ni ó fi sọ fún yín pé inú òun bàjẹ́. Bẹ́ẹ̀ tí ó bá sọ fún yín ẹ̀ ní mọ̀, ó ti wọṣọ bò ó, aṣọ tọwọ́ dáa, ojú rẹ̀ náà fresh, kò jọ tẹni tí ń banújẹ́. Àmọ́ ahọ́n ni ó fi sọ fún yín tẹ́ fi mọ̀ yín pé nǹkan ń ṣe lágbájá, iná ń jó lábẹ́ aṣọ o. Anabi Yakubu alayhi salatu wa salam ti express ìbànújẹ́, ní yá asafa, ó fa hàn banújẹ́. Ìbànújẹ́ kejì tí tún bẹ́ẹ̀ nú àyà yìí ni pé ìbíyàdọ̀tì àìnáhù, ó tún hàn lára ẹ̀, ó kọjá pé ń fa hàn sọ nìkan.
Pòsíṣàn tẹ́ẹ̀rì tí gbogbo aráàlú fi mọ̀ pé bàbá yìí ń banú, gbogbo ìlú ló mọ̀ pé bàbá yìí ń banújẹ́, débi tí ó ti dá àárẹ̀ sí lára, tó ti dá àìlera sí lára. Wàhúwà kẹ́dím, ìbànújẹ́ tinú lọ́nlọ́n náà tí máa wà nínú tí kì í jáde, òun náà tún wà lára ẹ̀, tìta wà lára ẹ̀, tẹ̀rí ahọ́n wà lára rẹ̀. Àyè mẹ́ta tí ìbànújẹ́ máa wà nánu, gbogbo ẹ̀ ló wá kọlu anabi Yakubu alayhi salatu wa salam lérí ọ̀rọ̀ Yusuf.
Qalu tallahi.
Àmọ́ àwọn àfọmímọ̀ wa ní èyí ṣe tí ó wá jẹ́ Yusufu, Yusufu, Yusufu tó báyìí, odindi anabi Ọlọ́run tó wá banújẹ́ lérí ọ̀rọ̀ Yusufu nínú ọmọ mẹ́ta. Wọ́n ní tó fà á ní pé ṣe ráwọn ọmọ yòókù wọ́n mọ̀ náà lé. Ẹ̀gbọ́n pátápátá fúnra ẹ̀ ló chùsì láti ṣẹ́kù ní ìlú Egypt, ó lè wálé nígbà tó bá wùn, ó dùn ún wá kàn kò sọnù. Bùnìyàmínú náà òun náà sọnù nítorí wípé ṣebí àṣemáṣe wọn ló ṣe, wọn ló jalè, wọ́n sì fi sọ dẹrú ní ìlú ilẹ̀ Egypt. Tá a bá wà lọ́bẹ̀ àárí, àmọ́ bí ọ wà, àmọ́ bí a wà sí. Ó di méjì. Àmọ́ Nabi Yusuf alayhi salatu wa salam tó jẹ́ kọ́rọ̀ tiẹ̀ mọ́ ká Yakubu lára yàtọ̀ ní pé àmọ́ bí a wà òun sí láti kékeré, àmọ́ sí wọn náà jù sí kànga, àwọn ọmọ ìyá rẹ̀ ní ìkòkò jẹ́, àmọ́ ṣé ń bẹ láyé ni, só ti kú ni, wọ́n rà lẹ́rú ni, wọ́n mú lọ́bì kan ní ń bo ló wà, bó o ní ṣe ń ṣẹ̀mí ń bi tọ́ wà. Àyèrámọ̀dájú gbogbo ẹ̀ nípa anabi Yakubu nígbè nípa ọ̀rọ̀ Yusufu tó fi wá jẹ́ pé ti Yusufu ló ká lára jù táwọn yòókù ò ká lára. Àwọn kan sì ní pé n tó bí tọrọ tànàbí Yusuf alayhi salatu wa salam fi lágbára yàtọ̀ ní pé ìbànújẹ́ máa ń hu ìbànújẹ́ lẹ̀ ni. Ìbànújẹ́ tuntun yóò tún dá ìbànújẹ́ tàná yóò dá lé. Nígbà tán wá fún un lábọ̀ yìí pé Bùnìyàmínú wọn ló ṣàṣemọ́ṣe, wọn ló jalè o, wọ́n dẹ̀ ti dá a dúró sí Egypt. Ẹ̀gbọ́n wa pátápátá náà nítorí ìtìjú òun ò lè wálé. Ìbànújẹ́ tàwọn méjèèjì yẹn ló wá tún dá ìbànújẹ́ ti Yusufu tégbò rẹ̀ ti fẹ́ mọ́ jiná, ó dá a kalẹ̀ lọ́kàn anabi Yakubu padà. Nípa ìbànújẹ́ tiẹ̀ ló jẹ́ rántí tèmi náà. Níjọ́ tó o bá lọ bí ìsìnkú ọ̀rẹ́ rẹ̀ kan tíya rẹ̀ kú, tíya tiẹ̀ dẹ̀ ti kú tipẹ́tipẹ́ lọ́dún tó tipẹ́ tó ti mú kúrò nínú ọkàn, ìwọ náà bá rántí pé àgbá kò ní kíyà yẹn mọ̀ sí láyé mọ́, lọ́ba máa tú ẹkún tìyá rẹ̀ sun níjọ́hun. Ìbànújẹ́ máa porí ìbànújẹ́ wáyé. Wọ́n ní èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí yẹn lójú ó tún rántí ti Yusufu ló jẹ́ kí ìbànújẹ́ yẹn ó tún lékún sí i. Èsì tí àwọn àfọ̀mímọ̀ kan tún fọ̀nà. Àwọn kan sì ní Bùnìyámínú ńláwòrán Yusufu, wípé ńgbà tí ó jábúrò ẹ̀ Bùnìyámínú ní rí nítòsí ní máa tún fi ṣe omi tí máa fi rẹ̀ ń gbẹ lérí ọ̀rọ̀ Yusufu. Ìgbà tí ó wá lè rí Bùnìyámínú náà sójúmọ́, ó kú kí ìbànújẹ́ Yusufu yẹn wá sọ̀kalẹ̀ sí lódindi lára. Ó ti rẹ̀ ọ́.
Qalu tallahi, qalu tallahi tafta'u tadhkuru Yusufa.
Qalu tallahi tafta'u tadhkuru Yusufa hatta takuna haradan aw takuna minal halikin.
Qalu tallahi tafta'u tadhkuru Yusufa hatta takuna haradan aw takuna minal halikin.
Wọ́n á sọ fún Anabi Yakubu ńgbà tí ń gbéra sánlẹ̀ ìbànújẹ́ tó pọ̀ tó báyìí.
Qalu tallahi.
Wọ́n ní afọlọ́nbúra tẹfúta òtẹ̀díkòrò Yusufa, bó ti rántí Yusufu tó jánu bí ọ̀rọ̀ rẹ̀ yìí, tó dẹ́kun ìbànújẹ́ lérí ọ̀rọ̀ Yusufu yìí, hatta takuna haradan, ìbànújẹ́ rẹ̀, ìrònú rẹ̀ ó máa padà dá ìsàn sí ọ lára. Alharadu lẹni tí ìparun kọlù, àmọ́ sì ń bẹ láyé kéèkú, ń bẹ láyé bí aláìsí mọ́. Ó ti ní kidney problem látara àbànújẹ́, látara àbànújẹ́ ó ti lọ́ọ́ kó àìsàn káìsàn. Tẹ̀fútàwù tẹ̀kúrù Yusufa, bàbá wa, bọ́rọ̀ Yusufu ṣe múmú lọ́kàn rẹ̀ tó jánu bí ìbànújẹ́ rẹ̀, tó jánu bí ọ̀rọ̀ rẹ̀ yìí, àtàtẹ̀kúnà haradan, ọmọ padà dá láìsàn, àwòtẹ̀kúnà
minal halikin.
Àbí kí ikú kọ́ ẹ pé ikú ọ̀rọ̀ Yusufu ló padà kú, kọ́rọ̀ Yusufu padà tiẹ̀ wá kíkú rẹ̀ wá yá. Wọ́n ní nígbà tí ìbànújẹ́ ànábì Yakubu alayhi salatu wa salam lágbára tí mo sunkún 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 sunkún, ni wọ́n lẹ́nìkan ìránṣẹ́ Ọlọ́run ọba kan wá bá ni wọ́n á sọ fún un pé ṣé Ọlọ́run ọba ló nífẹ̀ẹ́ jù ní àbí Yusufu tó wá kọ́rọ̀ Yusufu léyà tó báyìí? Náà lànàbì Yakubu alayhi salatu wa salam tún fi wá tají Kí ọ̀dà ipò òun ti ń ṣàṣejù níbi ọ̀rọ̀ ìbànújẹ́ lérí ọ̀rọ̀ anabi Yakubu, anabi Yusuf alayhi salatu wa salam. Wọ́n á sọ ń sọ fún wọn pé innama ashku bathi.
Qala innama ashku bathi wa huzni ila Allah.
wa Wa a'lamu minallah
bima la ta'lamun.
Nígbà tí wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run ọba tó yọ sí anabi Yakubu alayhi salatu wa salam tí ń béèrè pé kí ló ṣe ọ́, kí ló ṣe ọ́, tá anabi Yakubu wá rojọ́ fún un, lọ́lọ́run wá ń sọ fún pé à Yakubu òun rojú èmi Ọlọ́run ọba káàkiri, èmi Ọlọ́run ọba dán wò, òun rojọ́ mi káàkiri. Ṣé fáwọn tó láàánú jù mí lọ lòun rò fún ni, àbáwọn tó lè yọ ọ́ tí n bá mú ọ, tọ́lọ́run bá mú yàn, sẹ́ni tó rojọ́ fún yẹn lè yọ ọ́? Ẹni tó rojọ́ ọmọ rẹ tí ò tí ì lójútùú, ọjà rẹ tí ò lójútùú, gbogbo àwọn tó ń fẹjọ́ Ọlọ́run ọba sùn káàkiri tó ń tójú bọlé wọn, ṣé gbogbo wọn lè yọ ọ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó bá fẹ́ mú ọ? Wọn á lọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún pé Yusuf Yakubu òun rojọ́ mi káàkiri. Ó jẹ́ kí Yakubu náà máa sọ pé innama ashku bathi
wa huzni ila Allah.
Pé wọ́n ló túbá pé àwọn ò sì ní rojọ́ fẹ́nìkan mọ́. Innama ashku bathi, albathu òun ní ìbànújẹ́ tó bá kúnni lọ́kàn tó rí gbé sínú ọkàn mọ́, o ní láti bá àyàn sọ ọ́, o ní láti rò ó fẹ́nìkan. Ìbànújẹ́ tó bá lè mú mára tó ní sọ fún yẹn ní ó máa jẹ́ hosinu. Àmọ́ tó bá lágbára, tó bá ti di pé kò ṣeé gbé mára mọ́, ó sọ síta. Àti yìí tá a máa sọ síta àti yìí tá a lè sọ síta, báṣu àti hosinu, innama
ashku basi wa huzni ila Allah.
Ọ̀dọ̀ Ọlọ́run ọba mo kó méjèèjì sí.
Wa a'lamu minallahi ma la ta'lamun.
Wa a'lamu minallahi
ma la ta'lamun.
Ó sì yé mi jù yín lọ, mo mọ̀ minallahi látọ̀dọ̀ Ọlọ́run ọba ma la ta'lamuna tí ò yé gbogbo yín, ó yé mi pé agbára Ọlọ́run ọba kákọ́ bá ń dá àwọn ọmọ yìí padà. Wọn níbi sọlọ́run ti fi solution hàn Ànábì Yakubu alayhi salatu wassalam. Nǹkan tí wọ́n máa fojú di, tèmi náà máa fojú di, òun náà solution o. Wọ́n lọ́lọ́run sọ fún un wípé wọ́n ní law kana mayyitayni, àwọn ọmọ méjèèjì kódà bọ́n bá ti dòkú, lanashartuhuma. Ọlọ́run sọ fún Ànábì Yakubu kí mo rẹ́dì láti gbé wọn dìde padà kódà bọ́n bá ti dòkú, ìyẹn tó bá lè ṣe ti ń bọ̀ yìí. Ní fasna ta'aman lil masakin, dáná kó fún àwọn aláìní ló ń jẹjẹ, dáná kó fún Sínú ẹgbàá wa tàn mí náà, àwọn kan sọ pé n tó bí gbogbo òṣòro yìí tọ́lọ̀ fi ṣe sábàbí rẹ̀ iná láì fún aláìní ló ń jẹjẹ.
àwọn aláìní ló ń jẹjẹ.
Wọn láláìní kan kọjá níbi tí Ànábì Yakubu alayhi salatu wasalam àtàwọn ọmọ rẹ̀ ti ń jẹun tí wọ́n ń gbádùn yìí kí ń bẹ̀. Ó wá kọjá, ó wá tọrọ, àwọn tí ń bẹ ń bì ó wá fún ní oúnjẹ. Wọ́n ní náà lọ́lọ́run wá mú gbogbo báwí gbogbo tí ẹbí dàrú tí gbogbo ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀ fáìmọye ọdún yìí lọ́lọ́run fi mú báwí ní wa. Ọlọ́run wa ń sọ fún Ànábì Yakubu alayhi salatu wasalam pé fa inna ahabba ibadi ilayya al-anbiya wal masakin, àwọn tí mo nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ẹ̀dá mi làwọn ànábì Ọlọ́run àtàwọn aláìní. Ẹni bá ń wá mi tó fẹ́ wá mi rí, wá mi lọ sọ́dọ̀ àwọn aláìní. Ṣe déédéé àdìsí ànábì sallallahu alaihi wasallam tí wọ́n lànàbì ní ó bá dijọ́ alkiyama, Ọlọ́run máa béèrè pé ya ibna Adam, wọ́n máa nábì Adam, istat'amtuka walam tut'imni, mo tọrọ oúnjẹ lọ́wọ́ rẹ, ò sì lè bùn mí lóúnjẹ. Lẹ́rú ọba máa sọ fọlọ́run pé a wọ Ọlọ́run ọba anta rabbul alamin, wọ lọ́ba tí ń ṣèjẹ́ ẹ̀mú fún gbogbo aráyé, ó sì máa tọrọ oúnjẹ, kò yé mi. Ọlọ́run mọ̀ ní ẹ́ àmọ́ tara abdi fulanan, àmọ́ istat'amaka abdi fulanan, abdi fulan, ẹrú mi lágbájá báyìí ń jọ báyìí, ṣe bó tọrọ owó lọ́wọ́ rẹ̀ ń pé kó ràn wọ́n lọ́wọ́, kò sóúnjẹ tó wọ́n jẹ, tó sẹ́ndì account number sí ọ. Ẹ ṣé o mọ̀ wípé annaka law istat'amtahu, tó bá fún lóúnjẹ ńjọ́ náà ni lawajadtani indahu, ọba bá mi pàdé lọ́dọ̀ rẹ̀. Yabna Adam, ọmọ anabi Adam, istasqaytuka falam tasqini, mo tọrọ omi lọ́wọ́ rẹ̀, o sì lè bùn mi lómi. Sọ mọ̀ wípé lágbájá tó tọrọ omi lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ sí tó lóòní bùn, ọmọ wípé tó bá fún lómi ńjọ́ náà ni lawajadtani indahu, ọba bẹ́mi Ọlọ́run ọba pàdé lọ́dọ̀ rẹ̀. Lágbájá tọrẹ maritu walam tazurni, ọ̀rẹ́ èmi Ọlọ́run ọba ò sì wá bẹ̀ mí wò. Ẹrú ọmọ ní kò lè rẹ̀ wọ Ọlọ́run ọba kì í rẹ̀ ọ́. Yóò ní sọ ọmọ wípé lágbájá ọmọ lágbájá tí ń bẹ ládùúgbò rẹ̀ ń bẹ nítòsí rẹ̀ tọ́rẹ̀ Tó o bá wà lọ, ọba bí mi Ọlọ́run pàdé lọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹni tí ń wọ́ Ọlọ́run, tí ń wá àánú Ọlọ́run, pé Ọlọ́run bo lójú rẹ̀ wà, níbo làánú rẹ̀ wà, Ọlọ́run lòun ń bẹ lọ́dọ̀ àwọn aláìní, òun ń bẹ lọ́dọ̀ ẹni tí ò rí jẹ, tí ò rówó lé san. Ọba lè ràn án lọ́wọ́, ọba àánú Ọlọ́run pàdé ńbẹ. Ní ìtumọ̀ rẹ̀. Wọ́n ní solution yìí náà lọ́lọ́run padà wá kó ànábì Yakubu alayhi salatu wassalam pé tó o bá lè ṣètọrẹ fáláìní àtàwọn tí ò rí jẹ, tó o bá lè ṣàánú wọn, ọ̀dà ní sàárà ń pé kó ṣe ìtọrẹ àánú, gbogbo ọ̀rọ̀ yóò lójútùú. Ànábì Yakubu alayhi salatu wassalam dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àtọ́ wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń sọ wípé.
Ya bani yazhabu fatahassasu min Yusufa wa akhihi.
Ya bani, ẹ̀yin ọmọ mi.
Idhabu.
Ìdàbú, ẹ má dákẹ́. Ìdàbú, ẹ má dára lẹ̀ lérí ọ̀rọ̀ yìí.
Idhabu.
Ẹ dìde.
Fatahassasu min Yusufa wa akhihi.
Ẹ má jẹ́ ajá kan. Tahassasu min Yusufa, ẹ má fi mú fílẹ̀ káàkiri, ẹ má wádìí Yusufu pé ń bo ló wà. Wa akhihi, àti Buniyaminu, ń bo wọn wà.
Wala tayasu min rawhillah.
Ẹ wádìí Wala tayasu, ẹ má já kan, min rawhillahi, níbi àánú Ọlọ́run ọba. Ẹ má jẹ́ àgbà pé kò lè dá, àmọ́ ẹ já wa optimistic. Gbogbo bí ìṣòro bá ṣe le tó, ẹ jẹ́ á jẹ́ kí ìran kan wá nínú àánú Ọlọ́run ọba ó tún máa ga sí i. Nítorí innahu
Innahu la yayasu min rawhillahi illa liqawmil kafirun.
Innahu, ẹ lọ́ọ́ mọ̀ dájú pé la yayasu min rawhillahi, la yayasu min rawhillahi, kò sẹ́ni tí jákàn níbi àánú Ọlọ́run ọba.
La Illa liqawmil kafirun.
Àyàfà àwọn kèfèrí tí ó bá mọ Ọlọ́run ní máa jákàn bí àánú Ọlọ́run. Torí ẹni tí yóò jákàn bí àánú Ọlọ́run, àgbákò mẹ́ta ní ó kọlù ọkàn rẹ̀ kó tó lè jákàn. Gbogbo ẹni tẹ́ bá rí desperation nú ọ̀rọ̀ rẹ̀, àbí tí kì í wà optimistic ń pè nǹkan lè dáa, ní ìjà kan nù kí Ọlọ́run ọba fi jẹ́ kan nú àwọn akibarul kabair, èyí tó tóbi jù nú ẹ̀ṣẹ̀. Ìnà Nábì Yakubu náà tún kọ̀nfàmù bí pé ẹni tí ó bá já kan nù kí Ọlọ́run ọba yóò yà jẹ́ kèfèrí èèyàn. Mùmínì tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò lè rò pé Ọlọ́run ò lè ṣàánú, kò lè rò rẹ̀ pin, nítorí pé ìrora ẹni pin ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ipò Ọlọ́run ọba náà pin. Ẹni tí ó bá já kan nù kí Ọlọ́run, àìsàn mẹ́ta la ní yóò kọlu ọkàn rẹ̀ nípa àgbàgbọ́. Àìsàn alákọ̀ọ́kọ́ ni pé kò ní gbàgbọ́ pé kọ́dírù lọ́lọ́run, pé gbogbo lè ṣe ní Ọlọ́run, kò sí ní tágbára rẹ̀ ọ̀ká àti ṣe. Yóò kí àwa níwòyí, ẹ wá ń ṣàdúrà fún wa pé kí irú wọn kọ́lé. At what age? Tá a ti pé 70, ẹ káwọn ọmọ wa mọ̀ níbo láti rówó léwò yìí. Ń ṣalábàárù, ó ti pé 60, ẹ wá ń ṣàdúrà lé kíkọ́ fún yọ wà òkè èmi ń wò yìí, níbo ní ti rówó ẹ̀. Àwọn ọmọ wa lẹ́mọ̀ ṣàdúrà eléyìí fún òróró ẹ̀ pin. Ó ti rò pọ́lọ́hún ò lè ṣe oore yẹn fóun mọ́ nírú àsìkò ó ti kọjá. Sábàbí tí mọ́ dóore yẹn nìkan ló gbàgbọ́, kò gbàgbọ́ pé sábàbí gẹ́gẹ́ kọ́ ni òun kọ́ lórí Ọlọ́run ní máa fà lùbáríkà sí sábàbí. Yóò wá àìgbàgbọ́ nínú kúdàrà Ọlọ́run, nínú agbára Ọlọ́run, yóò ṣe ọkàn gbogbo ẹni tó bá já kan nù kí Ọlọ́run. Àìsàn kejì tí ó tún kọ lu ọkàn ẹni tí máa já kan nù ìkí Ọlọ́run ọba ni pé ó ṣe bí ìmọ̀ Ọlọ́run ọba ó níbi ọmọ pé àwọn kankan kúdàrà lálákọ̀ọ́kọ́, àwọn kankan bẹ tágbára Ọlọ́run ọ̀ka, kò lè sọ mí di bílíọ̀nìà, àbò ni ó ṣe sọ mí dà, ṣé wọ́n ń fún ni, kò lè sọ mí dọba, ìran mi kan jọba rí ni. Òun gbà pé àfi kí ìran òun kan jọba rí kóun tó lè jọba. So ó gbà, kò gbàgbọ́ nínú kúdọ̀rọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò ní gbàgbọ́ nínú mímọ́ Ọlọ́run ọba, pé gbogbo nǹkan ni ó yí Ọlọ́run ọba sí. Ẹlẹ́ẹ̀kẹta, àìsàn tí ó wàá ṣe ọkàn gbogbo ẹni tí ń bá ń gbà pé oore kan bẹ tọ́lọ́run ò lè ṣe fóun, tó ro rẹ̀ pin, tó ro Ọlọ́run ọba pin, òun ni pé kó ṣe bí gbogbo ètò pátápátá kì í ṣọwọ́ Ọlọ́run ọba ló wà. Àwọn kan náà ń bẹ tí ètò ayé ń bẹ ní ọwọ́ wọn, kì í ṣọwọ́ Ọlọ́run ọba nìkan ní ó wà. Tó bá ti gba tí mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ti kó sí lọ́kàn, ẹ̀rí tí ó máa já kan, ẹ̀rí tí ó máa bá ìgbìyànjú débì kan tí ó máa ṣe bí kò sọ́nà mọ́, kò tiẹ̀ possible kò sọ́nà mọ́. Bẹ́ẹ̀ ni ọba tí máa lànà sínú odò kódà bí ọ̀sọ́nà máa ń lọ lọ́wọ́n ọba ọ̀là bẹ́ẹ̀ fanabi Musa alayhi salatu wa salam. Níjọ́ tó dé tí odò tí wọ́n ṣe bí kò sọ́nà mọ́, kò sọ́nà àti tẹ̀síwájú mọ́. À ń sọ eléyìí fún gbogbo ẹni tó bá wà nínú ìṣòro ní ọkọ máa gbọ́ o. Ẹni tó jẹ gbèsè tí ń wá bí ó ti san, ẹni tí ń wọ́ ọmọ, ẹni tó fẹ́ kọ́lé parí, Ẹni táwọn ọ̀tá dòrì ká tán pé tán sọ pé kúbi tí ó gbà mọ́rora rẹ̀ pín, wọ́n sì ṣe bọ́lọ́hún ò lè gbé ọ lékè, torí tó bá ti rò ó pin bẹ́ẹ̀ tó ṣe bọ́nà ọ̀dọ̀ Ọlọ́run ọba ti dópin, nítòkù ní kó wá ọ̀nà míì. Ntí máa bí ẹbọ náà nù, ntí ń bí ẹbọ náà ni kí o rò pé ntọ́lọ̀ ń lè ṣe, capacity rẹ̀ wà limited, ẹ jẹ́ kí n dá ọgbọ́n míì, àdúró lè ṣe gbogbo nǹkan. Anabi Musa alayhi salatu wa salam wá débi tó dò wà, Fìràwọn náà ń bọ̀ lẹ́yìn, àwọn èèyàn rẹ̀ ń pariwo pé inna lamudrakun, wọ́n ti fẹ́ lé wa mú o, wọ́n mú wa o, wọ́n mú wa o. Wọ́n dẹ̀ ti ń wò wọ́n lẹ́yìn báyìí. Inú àwọn Fìràwọn náà ń dùn pé ọwọ́ bà yín, ẹ mọ̀ ní sókà mọ̀ wò odò níwájú yìí, Fìràwọn náà ní lẹ́yìn, kò sí bí wọ́n lè sá sí. Anabi Musa tí wọ́n fi confidence sọ pé kàlà, kò rí bẹ́ẹ̀, kò possible, inna ma'iya rabbi, Ọlọ́run ọba mi ń bẹ pẹ̀lú mi, sayahdini, yóò lànà fún wa, yóò lànà fún wa, ọ̀nà ó ṣí fún wa, yóò fún wa solution nínú ìṣòro. Kéèyàn tún máa mú confidence wá níbẹ̀ lójú mùnáfìkì, ojú mùnáfìkì ẹ̀sìn ó ti hàn tẹ́tì mọ́ pé kò sọ́kàn rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba mọ́. Àwọn ọ̀tá rẹ̀ ní ó padà máa bẹ̀ lọ́wọ́ ẹ̀, ní ọ̀fà kọ́ máa lọ ọ̀sẹ̀ yọnu máa lọ bí àwọn àjẹ́ pé ẹ má bínú, ẹ ṣàṣàánú mi, ẹ jẹ́ n rọ́nà lọ, toró ti rò pé tí wọn bá ti jó wọn rọ́nà lọ, Ọlọ́run ò lè lànà fóun. Ó ti gbà pé àwọn kan bẹ, agbára Ọlọ́run ti pin, agbára ń bẹ lọ́dọ̀ àwọn ẹlòmíì. Aliyasu min rahmatillah, ìjà kan nù kí Ọlọ́run ọba kì í ṣẹ̀ṣẹ̀ kékeré inú àgbákú ẹ̀ṣẹ̀, ó ju ṣìnà lọ, ó ju ọtí mímu lọ, péyàn kan ìjà kan nù kí Ọlọ́run ní tí wọ́n máa kọ fún kalẹ̀ nú ẹ̀ṣẹ̀ kì í ṣe díẹ̀, torí pé gbogbo tí ń jẹ́rìn ẹ̀ṣẹ̀ pátápátá ló lè máa larí mọ́ lẹ́yìn ìgbà tó bá ti já kan.
إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.
Ó ní kèfèrí nìkan ní jákàn. Anabi Muhammad sallallahu alayhi wa sallam kò jákàn nínú ìṣòro, kò jákàn nígbà tí ń bẹ lójú ogun Ahzab, tí àwọn kèfèrí wá ká wọn mọ́ Mádínà láti Mọ́kà, wọ́n wá kó gbogbo kèfèrí wọn pọ̀, wọ́n tara jọ, wọ́n wá ká wọn mọ́ bẹ́ẹ̀ pé káwọn pa wọ́n rẹ́, wọ́n fẹ́ jà wọ́n lógun. Wọ́n ti wá wọlé, wọ́n ti dí gbogbo ọ̀nà tó wọ Mádínà, kò sí bí wọ́n lè sá jáde, wọ́n lè gbà sá jáde. Àwọn tó ń bẹ lẹ́yìn tán jẹ́ Yẹ̀húdí tá Ànábì ti bá lágrímẹ̀ntì pé ẹjẹ́ àjọ máa gbèlú yìí lálàáfíà ká máa ran ara wa lọ́wọ́, àwọn náà ti dalẹ̀. Àwọn Banu Qurayza náà ti dalẹ̀. Ànábì ti gbúrò pé wọ́n láwọn Banu Qurayza, àwọn Banu Qurayza máa àtáàkì àwọn Ànábì lẹ́yìn, àwọn kèfèrí máa àtáàkì láti wájú. Àwọn mùnáfìkì táwọn náà ṣe bí mùsùlùmí, àwọn ti sọ kí a ma wa'adana Allahu wa rasuluhu illa ghurura. Àwọn tí ń sọ pé gbogbo àdéhùn tọ́lọ́run ṣe, gbogbo àdéhùn tá ànábì ṣe, irọ́ ni gbogbo ẹ̀. Wọ́n ti ń ká bòròbòrò, wọ́n ti ń ká bòròbòrò, wọ́n ti ń yọ ọ̀sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan níbi ibodè táwọn àtàn ti ń gbẹ́ kòtò. Táwọn sọ pé náà bùyútà náà áwòrà àfẹ nìkan kan lẹ̀ sílé, wọ́n fẹ́ tara lọ owó ìyàwó mi, wọ́n fẹ́ tara lọ, wọ́n ń yọ ọ̀sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run ní àwọn tí ìmánì wọn dúró déédéé pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, torí ń bẹ̀ wọ́n wà tí gbogbo ewu dòrì ká wọn lọ́tún lọ́sì, tá ànábì wá tí wọ́n ń la kòtò khandaki tán ń gbẹ́ kòtò lànàbì ní bí ṣe ń la òkúta ní sọ pé mò ń rí i pé Islam ti dé Syria, Sham lọ́nlọ́hùn. Wọ́n dẹ̀ wá Mọ̀dínà, wọ́n ti dòrí ká wọn. Ànábì sì ń la òkúta ní irin ní wọ́n tún sọ pé Islam ni mò ń wò ní Sham yìí. Àwọn mọ̀nàfìkì ní iṣẹ́ nìyí mọ̀ tí ń ṣe sọ́gbádùn. Àwọn Mọ̀dínà bí wọ́n dòrí ká wa, wọn járí mú mi eléyìí lóhùn rí Islam ní Sham, olóhùn rí Islam. Àwọn lárúbáwá ẹgbẹ́ wa gan àti ìborí wọn ká tó wá pa àwọn àgbààgbà tí ń darí ayé ń jọ́nà, torí Ṣáàmù làwọn yóò wá, àwọn ní Rome. Àwọn gbà pé ẹ wọ́n sì àwọn ará abúlé yín hàn lè mọ̀ lọ́wọ́. Ó wá ń sọ pé òun rí empire rẹ̀ pé ó ti dé Amẹ́ríkà, China ti gbà fún ọ. Àwọn yóò ní sọ ọmọ tó ń ṣe láwọn tí ó bá rò pé ó lè méèkì ẹ̀. Anabi sallallahu alaihi wasallam, Islam ni mò ń wò ní Ṣáàmù yìí, Islam ni mò ń wò ní Iraki yìí. Islam sì padà kárí gbogbo ibi tá anabi ń sọ ń jọ́nà sallallahu alaihi wasallam. Àwọn tí mọ́ni jòkó lọ́kàn wọn, ma zadahum illa imanan wa tasdiqa, bá anabi ṣe ń fún wọn ládéhùn yẹn, lẹ́mí wọn balẹ̀ sí, lẹ́mí wọn balẹ̀ sí lọ́rọ̀ ní minal mu'minina rijalun sadaqu ma ahadullah. Àfi kájé ìmánì wọ́n lágbà. Anabi Yakubu alayhi salatu wasalam, bí ṣòro náà ṣe wá dórí ká tó lọ́tún lọ́sì, ó ní ẹ̀mí mi balẹ̀, a sì gbọ́dọ̀ jákàn nínú kí Ọlọ́run. Ẹni tí mo jákàn nínú kí Ọlọ́run, kèfèrí nìkan ló lè dánrú ẹ̀ wò náà.
Falamma dakhalu alayhi.
Ìgbà táwọn ọmọ ìyá anabi Yakubu alayhi salatu wasalamu tí wọ́n á gbéra dìde, dakhalu alayhi, wọ́n ti fún wọn níyànjú pé wá Yusufu lọ ẹ̀rìn káàkiri. Wọ́n tún wá padà lọ sílùú Egypt, nítorí ìlú òun ló tóbi jù tó wà nítòsí wọn.
Tí wọ́n fẹ̀mí sí pé àwọn tán bá tiẹ̀ mú Yusuf lẹ́rú ńjọ́ náà o, ibi tí wọ́n ti lọ́ọ́ tà náà nù. Wọ́n á wọnú Egypt padà.
قالوا يا أيها العزيز.
Èyí tí wọ́n fi wá dá ọ̀rọ̀ ọmọ ọjọ́ kìíní àná táwọn ń wá lẹ̀ fún anabi Yusufu tí wọ́n tí mọ̀ ní Yusufu tán ṣe ń rò ní olóyè ọba, tí wọ́n á ń pẹ́tọ́, ẹ dákun, ọmọ kan là ń wá nígbà báyìí, nígbà báyìí, nígbà báyìí, àwa wà lùyìí náà ní tẹ́ ẹ bá bá wa rí wọ́n tí délé yìí ń lẹ̀ náà, torí pé ń jò ní tí wọ́n wá ìkànnù wọn, wọn ló jalè, wọn wá mọ́rú ọwọ́ táwọn ọba pàdé, wọn mọ́rú ojú táwọn ọba lára ọba ní anabi Yusuf alayhi salatu wa salam. Ó jẹ́ wọn kọ́kọ́ dá ọ̀rọ̀ míì lẹ̀ ní pé yá ayyuhal azizu, àpèwọ aṣáájú ìlú yìí.
مسنا وأهلنا الضر.
Masana wa alana dòrò, ìnira ti wọlé, ó ti wọlé wa, àwọn ọmọ wa, àwọn aya wa, ebi ń pa wọ́n.
وجئنا ببضاعة مزجاة.
Wàjínà bíbí àti muzijatin, adẹ̀kú àwọn ẹrù kan wá, àwọn owó kan la wá fi rajà, muzijatin, kò lálàáfíà, owó tí kìí ṣe original ni a kó wá, owó tí kìí ṣe gidi ni a kó wá, adẹ̀fẹ́ fi rajà, afẹ́kẹ́ tá ń jẹ fún wa.
وأوف لنا الكيل وتصدق علينا.
Fa áwòfì lánàá kẹ́yìlá, afẹ́kẹ́ tajà náà kó pé fún wa, owó ọwọ́ wo sì pé. Fatasaddaq alayna, afẹ́kẹ́ ṣàánú wa, watasaddaq alayna, afẹ́kẹ́ ṣàánú wa tòun ta ìpè owó ọwọ́ wa.
إن الله يجزي المتصدقين.
Torí ẹni tí ń bá ń ṣàánú, tí ń bá ń tọrẹ, ẹ̀san wọn ò ní rárí, Ọlọ́run ó ṣàánú àwọn náà lókè lókè lọ́wọ́ afúnni gbé. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Anabi Yusuf alayhi salatu wa salam. Wọ́n sọ láàrin ara wọn kẹjá kọ́kọ́ tarí ọ̀rọ̀ eléyìí síwájú náà. Ẹ̀dọ́ tó bá ti wá ready àti fún wa lóúnjẹ, á já sí pé kò ní fi tijó ní bá wa wí mọ́. Ìkan yòókù nù wa tí wọ́n ló jalè, kò fojú rẹ̀ wò wá mọ́ nìyẹn. Tó bá ti wá lè fún wa lóúnjẹ tó lè ṣàánú wa tó ń ta tó nǹkan owó ọwọ́ wa, àá lè tẹ́ńdà mátà kejì sí pé so a sì ní àbúrò kan náà tá à ń wá látọdún tó ti pẹ́ o, ẹ dákun, ẹ bá wa fi wẹ́lọ̀ nù lù yìí, ẹ bá bá wa rí o. Àníyàn wọn nù.
قال هل علمتم ما فعلتم بيوسف وأخيه إذا أنتم جاهلون؟
Ìgbà tí ń retí, tí wọ́n ń retí pé ó ta ń jẹ fáwọn, lọ́wọ́ á béèrè béèrè lọ́wọ́ wọn.
هل علمتم
Hal alimtum ma fa'altum bi Yusufa wa akhihi, ǹjẹ́ yìí tí ẹ mọ̀ ń tẹ́ ẹ fojú Yusufu rí lọ́jọ́ kìíní àná? Ọ̀rọ̀ Yusufu làwọn fẹ́ dálẹ̀, wọ́n tí ì dálẹ̀ fún aṣáájú ìlú wọn mọ́ kí Yusufu náà nídò wọ́n fẹ́ dálẹ̀, àmọ́ ẹni ẹja kọ́kọ́ ti topic oúnjẹ síwájú náà. Tó bá lè bùn wá lóúnjẹ, á já sí pé àánú wá sì kù lọ́kàn rẹ̀, á wàá ṣẹ̀ṣẹ̀ tẹ́ńdà ọ̀rọ̀ Yusufu ọmọ táwọn wá, á ṣẹ̀ṣẹ̀ wá gbé sí iwájú. Fúnra ara Yusufu ló wá dálẹ̀ pé hal alimtum ma fa'altum bí Yusufa wa akhihi, ǹjẹ́ yìí tiẹ̀ mọ̀ ntẹ́ fojú àbúrò kan tẹ́ nírí ńgbà kan tí ń jẹ́ Yusufu, ntẹ́ fojú ẹ̀ rí, wa akhihi, àtàbúrò Yusufu tí ń jẹ́ Bùnìyàmínú, ntẹ́ fojú wọn rí láti kékeré
جاهلون.
Níjọ́ tọ́rọ̀ tí ìyẹ́yìn náà tó nǹkan, ntẹ́ fojú wọn rí, ǹjọ́ tiẹ̀ yé yín báyìí?
قالوا أئنك لأنت يوسف؟
Wọ́n béèrè kí a innaka la anta Yusufu, kọ́mọ́mọ́ jẹ́wọ́ ni Yusufu. A innaka la anta Yusufu, ṣé wọ́n ni Yusufu ọ̀hún?
قال
Qala ana Yusufu, ó lé mi ní Yusufu.
وهذا أخي.
Wàhádà akhi, ọmọ ìyá mi sì rèé, Buniyaminu, qad manna
قد من الله علينا.
Wọ́n ní kílédé tó sísọ lójú eégún, kílédé tó padà làámọ́lẹ̀, tí ó continue láti máa play game náà pé òun kọ́ ni Yusufu, tí ò ní ṣe bí ìgbà pé òun ni Yusufu? Wọ́n ní àwọn kan sọ pé nínú àwọn story táwọn ọmọ Ísírẹ́lì lélẹ̀ ni o, wọ́n lélẹ̀ náà lákò, àmọ́ àwọn àfọ̀n tẹ̀síìrì wọ́n fi sínú tíra wọn, kò lálàáfíà dò, àpẹẹrẹ pé kò lálàáfíà ń bẹ lára ẹ̀ dáadáa. Àmọ́ ká sọ, wọ́n ní Anabi Yakubu alayhi salatu wasalam, nígbà tó gbé àwọn ọmọ dìde pé ẹ má já kàn nínú kí Ọlọ́run, ẹ má jẹ́ ká relent, ẹ sì má jẹ́ ká já kàn, ẹ sì lọ, ẹ padà, ẹ má wá Yusufu káàkiri, ẹ jẹ́ àgbà ìpa sì lè rí i. Nígbà tí wọ́n á gbéra dìde tí wọ́n ń lọ, ó wá kọ lẹ́tà. Ó ní mo fẹ́ kí ẹ bá mi fún ọba ilẹ̀ Egypt tẹ́ ló mú Bùnìyàmínú sọ́dọ̀ tí wọ́n ló jalè yẹn, ẹ bá ń fún lẹ́tà yìí, torí nábúnákà sàrọ́kọ̀ tí wọ́n wí lọ́jọ́ sí pé ọmọ rẹ̀ jalè. Àwọn àfọ̀mímọ̀ kan sì ké ní nábúnákà sùríkọ̀, ọmọ rẹ̀ wọ́n kúrò lè mọ́ pé tí wọ́n bá ní wọ́n sàrákọ̀ rẹ̀, wọ́n pè é lólè nù.
Wọ́n bá dáa rẹ̀, wọ́n pè ló ń bí díà, wọ́n kà fara rẹ̀, wọ́n pè ní kèfèrí. Ọmọ mi tẹ́ ẹ pè ní tẹ́ni nàbùnákà sàrọ́kọ̀ ń pọ̀ jalè, wọ́n wá kọ lẹ́tà. Ntọ́kọtà nábàánà bí Yakubu kọ sínú lẹ́tà ni pé àdánwò ọba olórí Egypt tí ń jálá mójútó ọba àgbà, ìyẹn ànábì Yusufu náà ni o, àmọ́ kò tí ì mọ̀ ní Yusufu, ń sọ fún pé ìṣẹ̀mí mi kún fọ́fọ́ pẹ̀lú àdánwò. Níbẹ̀rẹ̀ ìṣẹ̀mí mi, bàbá bàbá mi Ibrahim, wọ́n sọ sínú iná, àdánwò kínní. Bàbá tó tún wá bí èmi gẹ́gẹ́ tí ń jẹ́ Ìsìhákù, tóun náà ń jọmọ fún Ibrahim, wọ́n dá àdùbúlẹ̀, wọ́n fẹ́ dùn fún Ọlọ́run lọ́dọ̀ àwọn tọ́gbà ipá ànábì Ìsìhákù ni wọ́n fẹ́ pa fọlọ́run, kì í ṣe Ismail. A dẹ̀ sọ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lérí rẹ̀ nígbà tá a ṣe tẹ̀fsíìrì Suratu Hud, tá a bá ọ̀rọ̀ débẹ̀, tá a dẹ̀ fi díẹ̀ múlẹ̀ pé Ismail náà ni ọjọ́ jù ló súnmọ́ jù pé wọ́n fẹ́ pa fọlọ́run. Bàbá mi Ìsìhákù náà, àdánwò kan, wọ́n fẹ́ pa fọlọ́run. Èmi náà wá rèé, mo pàdánù ọmọ láti kékeré. Yusufu ló kọ ọmọ náà, kò mọ̀ pé Yusufu náà ní ń ka lẹ́tà. Yakubu tí wàá kọ sínú lẹ́tà pé mo pàdánù ọmọ láti kékeré, Yusufu lọmọ ní ń jẹ́, ẹkún rẹ̀ mo sun fá tójú mi fi padà fọ́. Àdánwò di mẹ́ta, àdánwò generation wa, àdánwò là ń bá bọ̀. Bùnìámínú tó tún wá mú sọ́dọ̀ yìí, ó tún fẹ́ fi egbò kún egbò mi, ó fẹ́ fàdánwò kádánwò mi. Wọn là nẹ́bí Yakubu ń sọ pé tọ́ ọba ọmọ mi èso lé o, Bùnìámínú ọ̀já lè rí o, tọ́ ọba túlẹ̀ ń sẹ́ èpè fún ọ, àrọ́mọdọ́mọ rẹ̀ kéje èpè náà ní wọ́n lára wọn. Wọn là nẹ́bí Yakubu fohùn lẹ̀ fún ọba àlù Cairo, kọ̀mọ́ ìpọ́mọ rẹ̀ náà ní ka lẹ́tà Anabi Yusuf alayhi salatu wa salam. Ìyẹn ni Yusuf ń kà lọ́wọ́ tómi tí omi ẹkún ti dà lójú rẹ̀ kí ìyà jẹ bàbá àwọn tó báyìí, àdánwò kan bàbá àwọn tó báyìí, ní òjò orí gbé mara mọ́ ló fi jẹ́wọ́ pé.
Qala ana Yusufu.
Ana Yusufu wa hadha akhi. Èmi ni Yusufu, géèmù tá a gbára àtijọ́ yìí náà tó, èmi gangan ni Yusufu, wa hadha akhi, ọmọ ìyá mi ní
Qad manna Allahu alayna.
Ọlọ́run ti padà ṣàánú wa. Èmi tẹ́ ẹ sọ sí kànga tẹ́ ẹ fẹ́ kí n parẹ́ pátápátá, qad manna Allahu alayna, bẹ́ẹ̀ ṣe kórìíra ìyá wa tó àtàwọn ọmọ rẹ̀, manna Allahu alayna, Ọlọ́run padà ṣàánú wa ni ẹ̀.
Innahu man yattaqi wa yasbir.
Ẹni bá lè bẹ̀rù Ọlọ́run, tó bá lè mú un mọ́ra àdánwò, tó lè ṣe sùúrù, fa inna Allaha la yudi'u
ajra al-muhsinin.
Ọlọ́run kò ní ra dáadáa gbogbo ẹni tó bá ṣe dáadáa, kò lè rárí. Òsì bọ́n bá ṣe lè dún kòkò mọ́ ọ tó, tọ́lọ́run bá lọ ṣàṣeyọrí, wàláhì ó ṣe é níṣojú àbí lẹ́yìn àwọn tó bá lò ní ṣàṣeyọrí, ó jáwé olúborí, ọjà bọ́ta bá ṣe lè wù kọ́ pọ̀ tó, ó padà ga, ó padà ṣàṣeyọrí nígbà tó o bá ti fọlọ́wọn ọba lẹ̀. Anabi Yusuf alayhi salatu wa salam, ẹ wojú, ẹ wo ṣòro tó kojú láti kékeré, ó padà débi tí ń lọ àbí ò débi tí ń lọ? Ó padà borí àbí ò padà borí? Yọ padà dá. Bá a bá lè tẹ lọ́lọ́run, a ó sì ga, bá a bá lè gbà fún.
Yóò padà dá tá a bá lè tẹ̀lé Ọlọ́run, yóò sì dá tá a bá lè gbà fún.
A ó padà lówó.
Tá a bá lè tẹ̀lé Ọlọ́run, yóò sì dá tá a bá lè gbà fún.
A ó padà rí ṣe. Bá a bá lè tẹ lọ́lọ́run, yóò sì dá bá a bá lè Ọlọ́mọṣà jẹ́ aláṣeyọrí.
gbà fún. Àmín.
Bọ́lọ̀ ti dá Nabi Yusuf alayhi salatu wa salamu láre nígbẹ̀yìn ayé rẹ̀, ọlọ́mọṣà dá wa náà láre o.
Àmín.
Má jẹ́ àfi nira ló gbà.
Àmín.
Má jẹ́ àfi ṣòro ló gbà.
Àmín.
Gbogbo ẹni tí ń bẹ nínú ìṣòro nù wa, ọlọ́mọṣà yọ.
Àmín.
La ilaha illallah. Ìṣòro azìkí, ìṣòro ìṣọ́, ìṣòro àgbéga, gbogbo orú ọ̀ràn ìṣòro tí gbogbo wa bá ń kojú nínú ayé, ọlọ́mọṣà gbé wa lékè. Ọlá sallallahu alayhi wa sallam. Àwọn òbí tó bí wa, kórè Ọlọ́run kárí àwọn náà.
Àmín.
Àwọn táwa náà bí tán jọmọ fún wa, Ọlọ́run má kúrò lẹ́yìn wọn.
Àmín.
Gbogbo oore tá à ń béèrè fọ́mọ, ọlọ́mọṣà bá wa ṣe fún wọn. Lójú ayé wa kí wọ́n máa ṣàṣeyọrí.
Àmín.
Lójú ayé wa kán máa ga sí i.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Tó bá dijọ́ àlkìyàmọ̀, ká bá yọ́nú Ọlọ́run ọba pàdé.
Àmín.
Ká bá kí Ọlọ́run ọba pàdé, ká wà ní sáfù àwọn ànábì Ọlọ́run. Wọlé ọlá, wọlé ọlá.
Àmín.
Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.